La bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ la bá fi ọ́ wé. Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Bàbá rere, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Arúgbó ọjọ́, ta ló lè bá ọ dọ́gba? Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta ni a bá fi ọ́ wé o? Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin gbogbo. Ta ni a bá fi ọ́ wé o? Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé. Ta ni a bá fi ọ́ wé o? Ìwọ tó dá ohun gbogbo sínú ayé. Ta ni a bá fi ọ́ wé o? Ìwọ tó ti wà ṣáájú káyé ọ̀run kó tó wà o. Ta ni a bá fi ọ́ wé o? Ìwọ tó tún máa ń bẹ nígbà táyé kò ní sí mọ́. Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, kò sẹ́ni a lè fi ọ́ wé o. Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, kò sẹ́ni ta lè fi ọ́ wé. Bàbá àgbà o, o, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ó wá títí o, èmi kò mọ̀ rí rárá o. Ẹni tá lè fi ọ́ wé o, mo wá títí o, èmi kò mọ̀ rí rárá o. Ẹni tá lè fi ṣàkàwé rẹ̀, ìwọ alágbára jùlọ, nípa tẹnikẹ́ni ò lè jí. Ìwọ alágbára jùlọ o, tí jí tẹnikẹ́ni ò lè pa o. Ìwọ tó mọ ohun gbogbo nínú ohun gbogbo, ayérayé bàbá àgbà o. Ìwọ tó dá ògbé oorun, ṣùgbọ́n tó fìgbà kankan tó gbé rí. Ìwọ tí ó wà níbi gbogbo, nígun mẹ́rin ayé àtọ̀run ní ẹ̀ẹ̀kan náà ṣoṣo. Ìwọ tí gbogbo ènìyàn lágbàáyé ń ké pè, tí ìwọ sì ń gbọ́ ohùn ẹnì kọ̀ọ̀kan bí wọ́n ti wà káàkiri nígun mẹ́rin àgbáyé. Báwọn ènìyàn ti pọ̀ tó, o kò sí ohun kan ẹnikẹ́ni gbé síra wọn, bàbá rere. Ṣebí agbára rẹ mọ̀ ni o, tí ènìyàn fi wà nínú inú ènìyàn fóṣù 9. Ayérayé bàbá o, ẹni tó lóyún síkùn, ó mú gbígbóná, ó mú tútù, kò mọ̀ pé ọmọ tó ń bẹ nínú rẹ̀ lára. Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé o? Ìwọ lọlọ́run tó jọ Ọlọ́run lọ, kò sẹ́ni ta lè fi ọ́ wé. Ògo ni fún ọ bàbá o, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba?
Ta la bá fi ọ́ wé o? Ta ló lè bá ọ dọ́gba? Ìwọ lọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó jọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó gbójúlé o. Ẹ̀yin ni bàbá tó tó fẹ̀yìntì o. Ẹ̀yin ni bàbá tí kì í já ní kulẹ̀. Ẹ̀yin ni bàbá tí kì í dojú tì ní rárá o. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré o. Ẹ̀yin ni bàbá abiyamọ òtítọ́. Ẹ̀yin ni bàbá tí ń gbọ́gbé ọmọ rẹ̀ o, tí ń sáré tètè láti dọ́mọ rẹ̀ lóhùn o. Ẹ̀yin ni bàbá tí kì í gbàbẹ́ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni láti fi ìyà jẹ ọmọ rẹ̀ o. Ẹ̀yin ni bàbá tí ń gba ọmọ rẹ̀ là o níwájú gbogbo àfinisùn pátápátá. Ẹ̀yin ni bàbá ọlọ́wọ́ gbọgbọrọ o, tí yọ àwọn ọmọ rẹ̀ gbogbo nínú ọ̀fìn ayé. Ògo, ìyìn, ọlá ni fún ọ o, Ọlọ́run ayérayé. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin lànà o tó ń ṣe bẹbẹ láyé wa láti ìgbà tá a ti lóyún wa títí tó fi dòní olónìí o. Ẹ̀yin tún ni lónìí o, tẹ́ fi gbogbo agbára àjùlọ yín ṣe wá lógo, dá wa láre. Ẹ̀yin tún ni lọ́la o, tẹ́ ṣáájú wa láti palẹ̀ gbogbo tí ń ṣe ibi mọ́ kúrò lọ́nà àwa àyànfẹ́ pátápátá. Ẹ̀yin máa tún ní lọ́jọ́ gbogbo láti mú ọjọ́ iwájú gbogbo àwọn àyànfẹ́ ní ògo tó dára jùlọ, láti ní ọjọ́ alẹ́ tó ṣe é mú yangàn o. Bàbá rere, ẹ̀yin mọ̀ ní àmọ́pẹ́ ìyìn wá fún o, arúgbó ọjọ́. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, Ẹ̀yin ni lọ́la o. Ẹ̀yin mà ní lọ́jọ́ gbogbo títí láéláé. Ẹ̀yin lànà o. Ẹ̀yin lónìí o. Ẹ̀yin mà tún ní lọ́la o. Bàbá rere, ẹ̀yin tún ní lọ́jọ́ gbogbo. Ẹ ṣé Ọlọ́run mi o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ẹ ṣé àtóbi jù bàbá àgbà o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Èjì lànà kọ́ tirẹ̀ kí bàbá yẹn wí pé ẹ ṣé ayérayé bàbá àgbà o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere láti mọ bùkún mi, láti mọ gbé mi ga. Ògo ìyìn ọlá ni mo tún mú wá fún ọ o. Ẹ mọ̀ ṣe o, ìjìnlẹ̀ ìfẹ́ bàbá rere o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi láti mọ súre fún mi, láti mọ bùkún mi ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ẹ ṣé àtóbi jù bàbá àgbà o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi. Ìwọ la fẹ́ rí o, ó ta kókó. Èyí ni ọjọ́ kẹta, ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù kẹjọ. Bàbá àgbà Jésù Kristi, olùgbàlà aráyé, aláàánú àkìrì ṣoore o, mẹ́ta lọ́kan ẹ̀mí mímọ́. Ìwọ la fẹ́ rí o. Àwa kò fẹ́ rí ènìyàn, a fẹ́ gbọ́rọ̀ ènìyàn, bí kò ṣe pé ọ̀rọ̀ rẹ àti ohùn rẹ àti ìwà láàyè rẹ pẹ̀lú agbára ńlá rẹ bàbá o. Farahàn wá o, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti yìn ọ́, láti gbórúkọ rẹ ga. Farahàn wá o. Fẹ́ni kọ̀ọ̀kan wá ṣẹlẹ̀ o. Máa gbénú ẹnì kọ̀ọ̀kan wá. Farahàn wá o. Farahàn wá o. Ayérayé Bàbá àgbà, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan tí gbogbo agbára tẹ̀ fi ń jẹ́ mẹ́ta nínú ọ̀kan o. Ẹ̀yin la fẹ́ rí ọ o. Àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Ẹ̀yin la fẹ́ rí ọ. Àyà farahàn wá o. Farahàn wá o. Fi wá ṣẹlẹ̀ o, ọba títí láéláé. Máa gbénú ẹnì kọ̀ọ̀kan wá tí gbogbo ìjọba rẹ̀. Farahàn wá o. Farahàn wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọjọ́ kẹta nìyí nínú oṣù kẹjọ. Ìyìn ọjọ́ kẹta náà tún ní tóní jẹ́ ọjọ́ kẹta rẹ̀ níwájú rẹ̀ bàbá. Mo tún ti dé láti yìn ọ́, láti gbórúkọ rẹ ga. Títóbi agbára rẹ yá fi hàn nínú ayé mi. Mo dá gbogbo ògo padà sọ pé àyè gbà mí láti lè yìn ọ́. Oore ọ̀fẹ́ tí mo rí gbà, mo sọ wípé o ṣé fún títóbi àti agbára tí ó fi hàn nínú ayé mi nípasẹ̀ àwọn ìjẹ́ pé ẹ̀rí tó lógo jọ ni ó tẹ̀lé láti àkókò yìí lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé bàbá. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, o ṣé ọmọ. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mẹ́ta nínú ọ̀kan, ògo ni forúkọ rẹ. Èyí ni ọjọ́ kẹta nínú oṣù kẹta. Èyí ni ọjọ́ kẹta nínú ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. Àánú ni, oore ọ̀fẹ́ ni, agbára ni láti lè wà lára àwọn tó lè mọ yìnyín ọ́, tó lè mọ gborúkọ rẹ, tó lè mọ fọpá àtògo forúkọ rẹ, àyè tó lè mọ rírì oore rẹ, láti mọ júbà, láti mọ kan sára aṣọ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, wípé ìwọ ń fún mi lóore ọ̀fẹ́ láti mú kí àìkọ́ mọ gbà mí láti mọ gborúkọ rẹ ga, káyìkọ́ mọ gbà mí láti mọ yorùkọ ògo, káyìkọ́ mọ gbà mí láti mọ polongo títóbi rẹ, pé ìwọ àní ìwọ nìkan ṣoṣo lẹni tọ́tọ́ lọ́yẹ láti mọ yàn. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìtẹ̀síwájú tó lógo jọ tó tún bẹ̀rẹ̀ ní ayé mi, láti mọ mú ayé mi fọ̀ nínú ògo nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ yìí, àti fún gbogbo àrà rere tí ó tún ṣe ní ayé mi ní ọ̀tun nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ yìí. Ìjẹ́ pé ayé mi tó fọ̀ ní ògo ju àtiwá lọ, bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ sínú ayé àtiwá lọ, ọ̀nà mi tó tún já sílẹ̀ àtiwá lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Àjùlọ bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí lè bẹ̀bẹ̀ tí mo gborúkọ rẹ ga fún agbára àṣẹ àtijọba àti ilé tó tún sọ̀kalẹ̀ ní ọ̀tun. Ògo ní forúkọ rẹ. O ṣé bàbá ìmọ̀, o ṣé àìmọ̀ níta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 1 dé 5 rẹ̀. Ìwé Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 1 dé 5. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú sínú òkun. Olúwa ní alágbára àti Olúwa ní agbára àti orin mi, òun ni ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi yóò fi ìyìn fún. Ọlọ́run bàbá mi, èmi yóò gbé e lékè. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ ni ó mú wọ inú òkun. Àwọn ààyò olórí ogun rẹ̀ ni ó sì rì nínú òkun pupa. Ibú bò wọ́n mọ́lẹ̀, wọ́n rì sí ìsàlẹ̀ bí òkúta. Orí ọ̀rọ̀ wa fún ìyẹn ọjọ́ mẹ́ta, èyí tí òní jẹ́ ọjọ́ kẹta, ìtọ́kasù títí ìbẹ̀rẹ̀ oṣù nílẹ̀. Mo mú ọpẹ́ àtìyìn wá fún ìwọ Ọlọ́run tó ní, nítorí àánú rẹ ni, agbára kọ́, mímọ̀ ṣe kọ́ pẹ̀lú, ìwọ nìkan ló ṣe èyí.
Mo mú ọpẹ́ àti ìyìn wá fún ìwọ Ọlọ́run tó ní, nítorí àánú rẹ ni, agbára kọ́, mímọ̀ ṣe kọ́ pẹ̀lú, ìwọ nìkan ló ṣe yìí. Láti rìnrìn àjò oṣù 7 jáde àtàlàfíà, wo, agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, Ọlọ́run ló ṣe èyí nípa títóbi àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìṣeun ìfẹ́ rẹ̀. Láti lè wọnú oṣù kẹjọ, agbára kọ́, mímọ̀ ṣe kọ́, Ọlọ́run ló ṣe èyí nípa àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀. So fún ìdí èyí, ó tọ́ ó yẹ fún ọ, ó tọ́ ó yẹ fún mi láti dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run yẹn. Gbọ́ ohun tí àwọn wọ̀nyí sọ, Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n ní kíni? Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú nínú òkun. Nítorí tí ó pọ̀ ní ògo. Kí ló tó fi ní ó pọ̀ ní ògo? Ìjẹ́ pé tí ó bá pọ̀ ní ògo ni, kò bá tí Mósè bá ti ní àǹfààní àti lè kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní inú ìgbèkùn Fáráò. Débi pé yóò ní àǹfààní àti lè kó wọn jáde kúrò ní ilẹ̀ Egypt. Wàá tún wá wò ó, tún wá kó wọn jáde kúrò nínú ìgbèkùn Fáráò. Ó tún sọ pé òun lọ kó wọn jáde kúrò nílẹ̀ Egypt. Nígbà tí wọ́n tún débì kan, ọ̀tọ̀ ní ọ̀nà tọ́nà ní ọ̀tọ̀ ní ọ̀nà tí wọ́n gbà tí ó yà wọn láti débi tí wọ́n lọ, ilẹ̀ Kénáánì. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn gba ọ̀nà bòmíì, ibi tí kò ti gbé sí ọ̀nà. Ibi tí wọ́n pé kí ni? Òkun ni. Kò sì sí ọkọ̀ ojú omi tí wọ́n lè gbà, tí wọ́n lè wọ̀ láti sọ pé àwọn ò fi la òkun yẹn já. Wọ́n wá dúró, ó wá di wípé ibo là yà sí, ẹ̀yìn ni kò sí padà sí, nítorí pé kí ni, tí wọ́n fi lè padà sẹ́yìn, ìyà tí ó ṣe kiri tí ó jẹ wọ́n kì í ṣe kékeré. Iwájú ni òkun ni kò ṣe rọ́lu. Ṣùgbọ́n torí pé Ọlọ́run pọ̀ ní ògo, kí lóhun tó ṣe? Ó lànà nínú òkun, kì í ṣe lórí òkun o, nínú òkun. Àwọn ọmọ Ísírẹ́lì kọjá láàrin rẹ̀ bọ́ sódì kejì. Ó wá tún ṣe kí ni? Ó tún mú àwọn ará Egypt àti gbogbo àṣà tẹ́lẹ̀sí wọn wọnú rẹ̀. Nígbà tó dénú rẹ̀, ó sì mú wọn rì. Ó mú kí omi kó bò wọ́n mọ́lẹ̀. Ọ̀kọ̀ọ̀kan nínú wọn kò là, kò bọ́. Gbogbo àwọn tí wọ́n lé àwọn ọmọ Ísírẹ́lì yẹn, gbogbo àwọn ọmọ ogun tí wọ́n lé àwọn ọmọ Ísírẹ́lì, ẹyọ kan ò kù. Gbogbo wọn ló mú wọnú òkun, ó sì mú wọn parun sínú rẹ̀. Gbọ́, nígbà tí òkun parun mọ́, tókun pàdé mọ́ àwọn ará Egypt, àwọn ọmọ Ísírẹ́lì ò tí ì jáde nínú òkun o. Wọ́n sì tún ń tẹ̀síwájú níbi tí wọ́n ń gbé lọ. Ṣùgbọ́n ibi táwọn ọmọ Ísírẹ́lì dé, òkun ò pàdé. Òkun sì dúró bí ògiri sọ́tùn sósì títí tí wọ́n fi jáde sí òkè èèpẹ̀. Nítorí pé kiri ọ̀pọ̀ ní ògo. So fún ìdí èyí, ó yẹ láti yìn, òun ló ṣe tiẹ̀. Gbọ́, sọ̀rọ̀ pé ọgbọ́n Mósè lè gbé ni, agbára Mósè ká ni. Nítorí pé Mósè rí i pé táì pé kì í dàgbà tòun ni, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti kú tán, ìyà ti jẹ wọ́n gbé pátápátá. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ni, ó ṣe kiri, ó pé àwọn èèyàn jọ, ó yá, ẹ jẹ́ ká kọrin. Ọgbọ́n tó wí ni, èmi ó kọrin sí Ọlọ́run agbára mi, ẹ̀bí mi, olùgbàlà mi, nítorí tí ó pọ̀ ní ògo. Síwájú, Olúwa ni alágbára àti Olúwa ni agbára àti orin mi, òun ni ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi ò fi ìyìn fún. Ọlọ́run bàbá mi, èmi ò gbé lékè. Olúwa ni agbára mi àti orin mi. Ta ni agbára rẹ? Ta ni orin rẹ? Tí Ọlọ́run bá jẹ́ agbára rẹ ni, gbọ́ mi, kò ṣeé ṣe fún ọ láti la oṣù 7 yẹn já. Tọ́lọ́run bá jẹ́ agbára mi ni, kò ṣeé ṣe fún mi láti la oṣù 7 yẹn já. Tọ́lọ́run bá jẹ́ agbára ni, kò ṣeé ṣe fún ọ, kò ṣeé ṣe fún mi, kò ṣeé ṣe fẹ́ni kankan wa láti rí oṣù kẹjọ. A yìn nínú ọjọ́ 2 tó parí oṣù, àtúnyìn ní ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òní ní ọjọ́ kẹta. Wo, Ọlọ́run jẹ́ agbára fún ọ, ó jẹ́ agbára fún mi ni. Tọ́lọ́run bá jẹ́ agbára fún ọ, tí ó bá jẹ́ agbára fún mi, kò ṣeé ṣe láti yìn. Yóò wà lẹ́mìí mi láti yìn, yóò wà lẹ́mìí rẹ̀ láti yìn, ṣùgbọ́n ààyè kò ní ṣe kíni o, kò ní sí. Ọ àwọn kankan ogun kò dìde tẹ́ pé kíni àti yìn yẹn wàhálà ni. Gbọ́, Ibi tí mo wà, sọ́ọ̀bà ní àwọn tí mo wà. Tí ó bá sí tọlọ́run ni, kò bá ṣe é ṣe láti kíni, láti lè yin ọ, láti lè yin Ọlọ́run, láti lè ṣe gbogbo tí mo ń ṣe. So Ọlọ́run ló ń jẹ́ agbára fún mi, ìwọ náà Ọlọ́run ló ń jẹ́ agbára fún ọ tó fi ní àǹfààní àti sọ kíni, mo mọ̀ọ́rẹ́ Olúwa, mo fẹ́ yin Ọlọ́run. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, ẹ jẹ́ kí n yin Ọlọ́run. Mo mọ̀ọ́rẹ́ Olúwa, mo yin Ọlọ́run. Ọlọ́run ló jẹ́ agbára fún ọ. Gbogbo ìlàkọjá rẹ tí ò ń borí yẹn, Ọlọ́run ló ṣe kíni o, ló jẹ́ agbára fún ọ. So òun lórí rẹ, so o gbọ́dọ̀ yìn, o gbọ́dọ̀ lè kọrin ọpẹ́ sí gẹ́gẹ́ bí Mósè ṣe kíni àti àwọn ọmọ yìí, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣe kíni, wọ́n ṣe kọrin sí Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá mi, Abraham, Isaac, Jacob, Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ohun gbogbo. Ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀, òun ló ń jà fún mi, òun ló ń jà fún ọ tó sì ń ṣẹ́gun. Ṣàpè tí ẹ bá jà fún mi, tí ẹ bá jà fún ọ, àwọn tí ń bá ẹnìkankan wá fínra, tí wọ́n ń bá ẹnìkankan wá jagun, wọ́n yé ṣe ẹni tẹ́ kí ni ẹnikẹ́ni nínú wa lè wojú wọn. Nítorí pé kí ni wọ́n mewé, wọ́n megbò. Àwọn kan bẹ jẹ́ pé àwọn tí wọ́n wo megbò, ṣùgbọ́n ẹsẹ̀ wọn gùn dáadáa. Wọ́n mọ ibi tí wọ́n lè wọ̀ láti fi bá ti èèyàn jẹ́, láti fi jẹ èèyàn run. Ṣùgbọ́n lórí ayé rẹ, lórí ayé mi, gbogbo ìlàkàkà wọn ó ń já sófo nítorí pé Ọlọ́run jà fún mi. Nítorí pé kí ni Ọlọ́run jà fún ọ. Nítorí pé Ọlọ́run ló ń jẹ́ olùgbèjà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀sùn tí wọ́n ń kà láti máa fi jà, láti máa fi borí wa, láti máa fi já wa wálẹ̀, àbí láti máa fi ṣèdájọ́ wa, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe kí ni ń parẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló fi ń pa gbogbo ẹ̀ rẹ́. Ó sì ń dá ọ láre, ó ń dá mi láre, ó ń dá ẹnì kọ̀ọ̀kan wa láre. So òun ni ó jẹ́ káwọn yẹn kó ṣe kiri kí wọ́n ní pàtàgbára láti lè borí ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé kiri ó ń jà fún wa. So ó tọ́ láti dá ọpẹ́ àti ìyìn padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbọ́, àti agbára wọn, àti ẹṣin wọn, àti ewé àti egbò wọn, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló ń parun fún èmi àti ẹ. Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni tipẹ́tipẹ́. Tí ẹbí èmi ni wọ́n sọ fún mi pé kí ni láyé èyí lè ṣe kí ni èyí ró mi mú. Ẹni tó sọ bẹ́ẹ̀ òun náà dà, ó ti kú dànù tipẹ́tipẹ́. Ẹnìkan sọ pé òun ojú ń rí, òun ò fojú mi já, òun tàn dà, ó ti kú dànù tipẹ́tipẹ́. Ẹnìkan sọ pé òun ó jókòó lórí awọ ní títorí tèmi lọ́wọ́lọ́wọ́, èèmọ̀ ibi tó wà ó. Àmọ́ àwọn kan ṣe pé wọ́n tẹ̀ rú ogun wa láti odidi Nàìjíríà sórí ilẹ̀ Côte d'Ivoire, èèmọ̀ kan tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣera wọn ni. Èmi ọlọ́lọ́ ìmọ̀ mi tí wọ́n wà ó. Ṣùgbọ́n ohun tí wọ́n fẹ́ sọ fún ni pé tí ó bá sí ti Ọlọ́run, sọ fún mi, àwọn wọ̀nyí wọ́n ti jẹ mí run tipẹ́tipẹ́. Èmi tí èèmọ̀ ti ń jẹ ewé àti egbò, gbogbo tí mo mọ̀ náà ni pépépépépépé tí mo lè ṣe tí òjò báyìí náà lọ. So ọ̀tọ̀ láti yìn, ìwọ náà kọ́ àwọn wo lọ́mọ tí ń bọ́ jagun, tí ń bọ́ fà wàhálà, tí wọ́n gbógun tì ọ́ ní kọ̀rọ̀ àti ní gbangba, àbí lọ́nà jíjìn àbí nítòsí. Ṣùgbọ́n Ọlọ́run ló jà fún ọ, Ọlọ́run ló jà fún mi. So ọ̀tọ̀ láti dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn. Ibú omi, ibú bò wọ́n mọ́lẹ̀, wọ́n sì rì sí ilẹ̀, sí ìsàlẹ̀ bí òkúta. Sọ pé òkúta, èèyàn lè ju òkúta sínú omi, kódó yóò sọ̀kalẹ̀ pátápátá ni. Bí Ọlọ́run ṣe ṣe gbogbo àwọn ayọnilẹ́nu, àwọn anira àfogunjà ní ayé wa nìyẹn. Ó rí wọn pátápátá, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, wọn ò lè bọ́, kò sí ohun tó lè gbà wọ́n. Agbára ewé egbò tí wọ́n ní kò lè gbà wọ́n. So bí èmi àti bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò oṣù kẹjọ yìí, bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ọdún yìí, bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìn àjò ayé wa gbogbo, gbogbo àwọn tí wọ́n pè ní ayọnilẹ́nu àfogunjà ní wa pátápátá lọ́lọ́run ti sọ wọ́n di òkúta wíwo tá a jù sínú òkun, tí wọ́n sì wọlẹ̀, tí wọn ò lè dìde. Yẹn pé àti àwọn àtagbára wọn, wọ́n ṣòfò dànù pátápátá. So kí ló wá tó kù èmi kù? Kí ló kù ọ́ kù láti ṣe bí kò sí pé láti yin Ọlọ́run, ẹni tó mú ẹṣin àtẹlẹsìn àti agbára wọn gbogbo pátá, tó rí wọn bọnú omi, tó pa wọn teruteru, ó yìí ṣe láti dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Bá ṣe lọ yin bàbá yẹn, gbogbo tí í ṣe ìkórè àti ògo àti ìṣe rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó di dá padà fún ẹnìkọ̀ọ̀kan wa, ẹnìkan wa wọnú àṣírí lọ títí láé àti láé, àti mọ̀tọ́ agbára àti ewé kan kò tó sí láti yọ wa lẹ́nu mọ́, láti dè wa lọ́nà mọ́. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ bá mi gbéga o, ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o, àwa márìdí lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà àtàrúgbó.
Ẹ bá mi yìn bàbá lógo, gbogbo ènìyàn pátápátá o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa márìdí ọlọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe lọ́pọ̀lọpọ̀. Òun ló ń gbà mí là tó ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ẹ bá mi kí bàbá yẹn wípé ó ṣe gidi gan o. Òun ló ṣe gbogbo ọ̀nà mi ní rere tó ń fi ń jásẹ̀ rí ayọ̀ tó lógo jùlọ. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé ga o. Oníṣẹ́ ìyanu ni o. Òun ló fàyè mi dára ire tó lógo jùlọ. Kí lẹ wí o? Ẹ bá mi gbé ga o. Ẹ bá mi yìn bàbá lógo. Oníṣẹ́ ìyanu ni o. Àwa márìdí ọlọ́run mi. Fọwọ́ rẹ gbéga o. Fìjó rẹ yìn bàbá lógo. Fẹ̀rín rẹ gbéga o. Fàyọ̀ rẹ gbé bàbá yẹn ga o. Òun ló ṣe ọ́ lógo lójoojúmọ́. Òun ló pa ọ́ mọ́ nínú ewu gbogbo. Òun ló ṣọ̀nà rẹ ní rere lójoojúmọ́ o. Òun ló mú ọ sùn tó mú ọ jí láyọ̀ àtàláfíà o. Òun ló fàyè gbà ọ́ láti lè ní ìran rere o. Agbára rẹ̀ ló mú ọ borí ogun gbogbo. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá yẹn o. Tó ń fọ̀rọ̀ rẹ̀ rú àwọn ẹni bí lójú o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa márìdí ọlọ́run mi. Èmi fi jó mi gbéga o. Mo fàyọ̀ mi yìn bàbá lógo. Mo fẹ̀rín mi gbéga o. Mo fi ọwọ́ mi yìn bàbá lógo. Ọba tó jà fún mi tó ṣẹ́gun fún mi lójoojúmọ́. Ṣé bóun ló máa yé mi tẹ̀síwájú ní rere nínú ògo tó ga o. Ojú rere rẹ̀, àánú rẹ̀ àti tènìyàn gbogbo ló mú mi rí gbà o. Ibi ìrànlọ́wọ́ rẹ̀ ló bá mi débi tí mo dé o. Oníṣẹ́ ìyanu mọ̀ ní bàbá àgbà o. Òun ló sọ̀rọ̀ mi dayọ̀ tí mo fi lẹ́nu ọpẹ́ o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa márìdí ọlọ́run wa. Ìgbà mo bá wo wájú mi, Ọlọ́run ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá wẹ̀yìn mi, Ọlọ́run mi, ìwọ ló ń jẹ́ alátìlẹ́yìn fún mi o. Ìgbà mo bá wo ọ̀tún àtòsì mi, bàbá rere, ìwọ ló ń ṣe agbára mi. Ọlọ́run mẹ́ta lọ́kan o, ìgbà mo bá wo wájú mi, ìwọ nìkan lèmi ń rí.
Ìgbà tí mo bá tún wẹ̀jú ẹ̀yìn mi o, ìwọ ló ń ṣe alátìlẹ́yìn fún mi. Àtọ̀tún àtòsì mi o, ìwọ ló ń ṣe agbára mi. Mẹ́ta nínú ọ̀kan mo mọ̀re gbogbo wọ̀nyí tó ṣe láyé mi ni mo ṣe gbóhùn sókè wípé o, bàbá rere o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ o. Bẹ́ẹ̀nìyàn sì pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo pátápátá. Ayérayé bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o lọ́pọ̀lọpọ̀ o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere láti máa gbé mi ga, láti máa ṣe mí lógo, láti máa sọ̀rọ̀ mi dayọ̀ ìgbà ni mo ṣe o. Bàbá àgbà, ẹlẹ́dàá ọ̀run àti ayé, mo ní ìgbà mo bá wo wájú mi o, ìwọ nìkan ṣoṣo lèmi ń rí. Ayérayé, ìgbà tí mo bá tún wẹ̀yìn mi o, ìwọ ló ṣe alátìlẹ́yìn fún mi o. Onímájẹ̀mú ayọ̀. Ìgbà mo bá wá wo ọ̀tún àtòsì mi o, ìwọ ló ṣe agbára mi. Ẹ̀rù jẹjẹ ọba àwọn ọba. Ìgbà mo bá wo wájú mi sẹ́ o, ìwọ nìkan lèmi ń rí. Ìgbà tí mo bá tún bojú wẹ̀yìn mi o, lẹ́yìn rẹ̀ èmi ò rẹ́nìkan kan bí alátìlẹ́yìn fún mi o. Àtọ̀tún àtòsì mi bàbá rere o, ìwọ ló ń ṣe agbára mi o. Ni mo ṣe wá síwájú rẹ tọpẹ́tọpẹ́, tìyìn tìyìn, tògótògó wípé o, bàbá rere ẹ ṣé. Lọ́pọ̀lọpọ̀ ológo jùlọ, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere láti máa bùkún mi, láti máa gbé mi ga. Arúgbó ọjọ́, ẹ mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀ o, Ọlọ́run àánú, bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere láti máa bùkún mi, láti máa pèsè fún àní mi lójoojúmọ́. Bàbá rere, Ọlọ́run olùbùkún olóore ọ̀fẹ́ jùlọ, ẹ ṣé o lọ́pọ̀lọpọ̀ o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi o. Bàbá rere, lẹ́yìn rẹ o, ìwọ náà tún ni Ọlọ́run arúgbó ọjọ́, Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo pátápátá o. Ìwọ tó ní gbogbo ògo ìyìn tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ṣebí ìwọ lọlọ́run tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ rárá o. Lẹ́yìn rẹ̀, Ìwọ náà tún ni o, ayérayé bàbá àgbà, ẹlẹ́dàá ọ̀run òun ayé pátápátá o, àtun gbogbo tó wà nínú rẹ̀ tí kò sí ohun kankan tí a tún dá mọ́ lẹ́yìn èyí tí ó ti dá o, bàbá rere. Àní lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ náà máa tún ni o. Ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn o. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tó kù o. Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tí fọba jẹ, ọba tí ń rọba lóyè ní ọ́ o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni Ọlọ́run, ọba àkìkì tán, ọba àyìnyìn tán, ọba ẹ̀rù ńlá, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o, ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan, bàbá rere. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tó kù o. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run kìkì agbára pátápátá. Ìwọ Ọlọ́run tó láṣẹ lórí ohun gbogbo. Ìwọ Ọlọ́run tó gba gbogbo ògo, gbogbo ìyìn nínú ohun gbogbo. Ìwọ Ọlọ́run tó fi ògo ṣadé orí rẹ. Bàtà ẹsẹ̀ rẹ kìkì ògo, aṣọ rẹ kìkì ògo, àga ìjókòó rẹ kìkì ògo, mímọ́ mímọ́, ológo jùlọ o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni o. Ìwọ lọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró ò farati kankan, bàbá rere. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Bàbá rere. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Ìyẹn Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé. Bàbá àgbà, Ọlọ́run tí kò láfiwé. Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá rere. Ọlọ́run, ìwọ tó ń gba àwọn tìrẹ lọ́jọ́ gbogbo, ṣebí ìwọ ni ó fún wa ní ìṣẹ́gun lórí oṣù méje tá a ti lò kọjá nínú ọdún yìí. Ó tún mú wa wọnú oṣù kẹjọ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Tògótògó, tọlátọlá, tẹ̀yẹtẹ̀yẹ, tìyìtìyì, tìbùkún jaburata. Ó tún mú wa tẹ̀síwájú láti máa gba gbogbo ògo, gbogbo ìyìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá rere, adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora. Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo. Mo ṣe wí pé Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó ṣé. Ìwọ la fún ní mọ̀ṣìrégùn, akọ̀mọ́ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ́dání o. Jésù ó ṣé o, ọba aláyọ̀ ó mọ̀ ṣe. Ẹ Jẹ́ dúpẹ́ tirẹ̀, èmi dúpẹ́ tèmi. Jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá yín ga, ká yìn lógo, nítorí ó tọ́ sí, ó yẹ, nítorí òun lágbára wa, asà wa àti odi wa, olùtọ́ni, olùràpadà wa, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn ọmọ ogun. Òun ló gbé wa lékè ogun gbogbo gbogbo àwọn alágbára tí wọ́n kúrò láti mọ̀ fogun jayé wa. Òun ló ń tẹ̀rí wọn ba, olórí ogun ayé ẹnì kọ̀ọ̀kan wa o. Òun ló ṣẹ́ wọn lórí bọ́lẹ̀ pátápátá o. Torí wọ́n bọnú ibú omi òkun bí òkúta tí wọn kò lè bọ́ láláì. Ó yẹ o. Ó tọ́ sí láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga fún gbogbo oore tó ṣe láyé wa o. Jẹ́ ká yìn fún oṣù kẹjọ tó ti ṣe sí oṣù ògo, ìgbéga, ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa o. Bàbá rere, o ṣé, o ṣé, o ṣé. Jésù o ṣé o, ọba aláyọ̀ o ṣé. Ah. Jésù mo yìn ọ́ o, ọba aláyọ̀ mo mọ́pẹ́ wá. Jésù mo gbé ọ ga o, ọba aláyọ̀ mo mú ìyìn wá fún ọ. Jésù mo dúpẹ́ o, mo kan sára sí ọ. Ìwọ la fún ni mọ̀ ṣìrẹ́gùn, akọ̀mọ́ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ̀dání o. Jésù mo yìn ọ́ lógo, ọba ayérayé mo mọ̀pẹ́ wá fún ọ. Kí ló wí, kí ló sọ, gbé bàbá yẹn ga o, wípé Jésù o ṣé o, ọba aláyọ̀ o ṣé. Jésù o ṣé o, ọba aláyọ̀ o ṣé. Afúnimọ̀ṣìrẹ́gùn, akọ̀mọ́ tí kà lẹ́yìn. Abánimúlẹ̀ mọ̀dání o. Jésù o ṣé o, ọba aláyọ̀ o ṣé. Ó yá wípé kábíyèsí rẹ Olúwa, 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 ọba títí láé. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa, ẹ̀rù jẹjẹ, ọba àwọn ọba. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa, Ọlọ́run olótìtọ́, olódodo jùlọ. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora o. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, arúgbó ọjọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, ìjìnlẹ̀ ìfẹ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, Ọlọ́run àánú. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, àgbànilágbàtàn. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló sọ̀nà wa níre. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló gbórí wa sókè ire. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló gbà wá lọ́wọ́ ọ̀tá gbogbo. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ni kò fi wá sílẹ̀ láwa nìkan nínú ìrìnàjò wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ni kò jẹ́ kí ìmọ̀ bí kó jọ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló mú ẹ̀gàn ẹnìkọ̀ọ̀kan wa tó sọ́dọ̀gọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, òun ló sọ gbogbo ìmọ̀ ibi di ìtẹ̀pa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora, gbogbo ìkórajọpọ̀ ibi lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, òun ló tú wọn ká pẹ̀lú kú. Ó Fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ṣaṣọ bóra, hey. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kábíyèsí rẹ̀ Olúwa, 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 Olúwa wa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra o. Kábíyèsí rẹ̀ Olúwa, ọba ayérayé o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra kìkì tán. Kábíyèsí rẹ̀ Olúwa, arúgbó ọjọ́ o. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ẹlẹ́rù nìyẹn o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, àtìlẹ́yìn òtítọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, àfinimọ̀nà ire. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, tí bóun ló fẹsẹ̀ wálé ọ̀nà ìgbàlà. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ó tan ìmọ́lẹ̀ rẹ̀ sí ìrìn àjò ayé wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, tí bóun ló mòdì náà yí wa ká láti jábọ̀ wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, òun ló yí wa ká bí odi Jẹ́ríkò. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, gbogbo òkè gíga wúwo níwájú wa, ó sọ di pẹ̀tẹ́lẹ̀ fún wa o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, òun ló lànà ire ìgbéga ògo fún wa. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, òun ló mọ́ sọ̀rọ̀ wa dayọ̀ lójoojúmọ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ìran rere ẹnì kọ̀ọ̀kan wa, òun ló mú wá sí ìmúṣẹ o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, gbogbo àwọn aláìsàn, òun ló wò wọ́n sàn pátápátá o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra, ṣaṣọ bóra o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bóra. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba, òun nìkan mọ̀ ní o. Wọn kò pé méjì rárá, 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 rárá. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba láyé àti lọ́run láìkú síbi kankan. Ọlọ́run alágbára jùlọ, Jésù, ìwọ tí gbogbo agbára ọ̀run àtayé wà ní ìkáwọ́ rẹ lèmi ń kí o. Ọba tó dọ̀bálẹ̀ gbogbo ọba alágbára gíga. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ń ṣe kábíyèsí rẹ̀, arúgbó ọjọ́. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba ayérayé o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba, olùgbéníga. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba, àkìrìsóore ni ọ́ o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba, Ọlọ́run olùrànlọ́wọ́ òtítọ́. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ń ṣe kábíyèsí rẹ̀. Kábíyèsí, kábíyèsí rẹ̀, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ̀, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ọlọ́run ayérayé mo ní. Gbogbo iṣẹ́ rẹ̀ ni yóò máa yìn ọ́ lógo pátápátá. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ̀ ni yóò máa yìn ọ́ lógo, Ọlọ́run alára ire. Gbogbo iṣẹ́ rẹ̀ ni yóò máa gbóṣùbà fún ọ o. Èmi tó fi jọba lórí wọn mi ò ní gbẹ̀yìn.
Àárọ̀ ọ̀sán ayé mi lèmi yóò máa júbà rẹ o. Ni mo ṣe sọ wípé o, kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Gbogbo ayé mi lèmi ó fi yìn ọ́ lógo, bàbá rere. Gbogbo ayé mi lèmi ó máa fi júbà rẹ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyọ̀kùsí o. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, ọba àwọn ọba. Gbogbo ayé mi ni ó máa fi yìn ọ́ bàbá rere. Gbogbo ayé mi ni ó máa fi gbé ọ ga o. Gbogbo ayé mi ni ó máa fi júbà rẹ. Gbogbo ayé mi ni ó máa fi kọrin ògo sí ọ. Gbogbo ayé mi ni ó máa fi polongo títóbi rẹ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi, àti àṣálẹ́. Ẹlẹ́dàá ohun gbogbo, kábíyèsí, kábíyèsí, kábíyèsí rẹ, ọba ńlá. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbà. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá ọba. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Fún lílọ bíbọ̀ mi lójoojúmọ́ ni mo ṣe gbé ọ ga o. Fún jíjẹ mímu, fún àlàáfíà pípé tó ń fi fún mi lójoojúmọ́, mo ní ògo, ìyìn, ọlá, ọpẹ́ mi mọ̀ rè o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ o, ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ọjọ́ méjì tó parí oṣù, ìwọ ló fààyè gbà mí láti lè yìn ọ́ lógo, láti lè gbé ọ ga. Ó tún gbàjọba ohun gbogbo, ó wá tún dá mi láre. Ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, ó tún fààyè gbà mí láti lè kan sára sí ọ, láti lè mọ́pẹ́ mi wá. Ó wá tẹ́wọ́ gbọpẹ́ mi, bàbá, mo mọ̀ lóore o. Ni mo ṣe jójó ọpẹ́, ni mo ṣe ń kọrin ìyìn ògo sí ọ wípé o ṣé Ọlọ́run àánú, ológo jùlọ o. Ìyìn rẹ bàbá rere, ìyìn rẹ alágbára, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o, Olúwa wa o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, Ọlọ́run òtítọ́. Ìyìn rẹ bàbá, ìwọ lótìtọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ o. Ìyìn rẹ ọmọ, ìwọ olùgbèjà òtítọ́. Ìyìn rẹ ọmọ, ìwọ olùtùnú. Ìyìn rẹ ẹ̀mí mímọ́, olùkọ́ni àtọ̀run wá. Ìyìn rẹ ẹ̀mí mímọ́ o, olùfimọ̀nà látọ̀run wá o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Sára rẹ, òṣùbà rẹ, sára rẹ, Òṣùbà rẹ, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Ọba àwọn ọba, sára rẹ̀, òṣùbà rẹ o, sára rẹ̀, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Mo kan sára sí ọ, mo gbóṣùbà fún ọ. Mo kan sára sí ọ, mo gbóṣùbà fún ọ. Àtìlẹ́yìn òtítọ́ Ọlọ́run òdodo. Sára rẹ̀ mọ̀ rẹ́ o, ìyìn rẹ̀ mọ̀ rẹ́ bàbá o. Sára rẹ̀ mo mú wá o, ìyìn rẹ̀ mọ̀ rẹ́ ayérayé. Ayérayé aṣẹ̀dá ọ̀run, ara rẹ̀ rèé o. Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Bàbá rere, gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá. Àkọ́bí Ọlọ́run mi Jésù, gbọpẹ́ tí mo mú wá. Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá o. Àkọ́bí Ọlọ́run mi Jésù, gbọpẹ́ tí mo mú wá. Gbà yìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, ìwọ nìkan ló tọ́ sí ọ. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Bàbá gba ìyìn, bàbá gba ògo, tìrẹ nìkan ní í ṣe. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, Ọlọ́run ayérayé. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, agbẹjọ́rò mi lójoojúmọ́. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, ìwọ tó sọ mí dájogún Ọlọ́run o. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Mo mọ̀ pé èyí mi wá o, ìwọ tó sọ mí dẹni ìgbàlà pípé. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Èmi yìn ọ́, mo júbà rẹ tí bí ìwọ ló sọ mí dojúlówó ọmọ Ọlọ́run. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Orúkọ rẹ ló gbé mi ga, ló gbà mí là, Jésù Kristi. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Jésù Kristi, èmi yìn ọ́ forúkọ rẹ tó ń lapa rere láyé mi lójoojúmọ́. Gbà ìyìn, ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, Jésù ọba ayérayé. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo, Jésù Olùgbàlà. Gbà ìyìn, gbà ògo, Jésù Olúwa wa. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tí ìjì dákẹ́ jẹ́. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló sọ̀rọ̀ tí Pétérù kó ọ̀pọ̀ ẹja débi pé àwọn ẹ̀ tún fẹ́ ya. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló wo wèrè ará Gádárà sàn lọ́jọ́sí. Agbára rẹ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló lajú Bàtólómì afọ́jú. Agbára rẹ mọ́ ló lè ṣohun Ṣebí ìwọ ló wo àwọn adẹ́tẹ̀ 10 sàn lọ́jọ́sí o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ìṣẹ́tí aṣọ rẹ̀ tóbìnrin onísun ẹ̀jẹ̀ fọwọ́ kàn ló wò sàn pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olúwa wa o, Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán dídán, ìwọ ló lógo dídán dídán, ìwọ ló lógo jùlọ. Jésù ọba ayérayé. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Jésù ọba títí láé o. Jésù yìí o, Jésù yìí o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ. Àní. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ọmọ òpó òsìn tí wọ́n lọ sin, ṣebí ìwọ ló bá tó jí dìde. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Òkú ọjọ́ 4 tí í ṣe Lásárù tó ti ń rùn, ìwọ ló sọ di alààyè padà o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló wá sáyé tó pa gbogbo tí ń ṣe iṣẹ́ èṣù run. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jìyà káwọn àyànfẹ́ má ṣe jìyà mọ́ rárá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló fira rẹ̀ ṣẹ̀sín káwọn àyànfẹ́ má ṣe ṣẹ̀sín mọ́. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló tálíkà kí gbogbo àwọn àyànfẹ́ kó lè di ọlọ́rọ̀ pátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gbà láti dé adé ẹ̀gún káwọn àyànfẹ́ lè dé adé ògo. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gbà láti kú lórí igi àgbélébùú káwa àyànfẹ́ kó lè yè. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gbà láti ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ fún ètùtù kétùtù kérúbọ kírúbọ kankan má ṣe lágbára lórí àwọn àyànfẹ́ mọ́. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló jí ọjọ́ kẹta tí bòjì ṣófo káwa àyànfẹ́ ká lè bọ́ lọ́wọ́ gbogbo ìdè gbogbo pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo.
Nípa ibojì rẹ̀ tó ṣófo, gbogbo ibi tí wọ́n dé ẹnì kọ̀ọ̀kan, ògo ẹnì kọ̀ọ̀kan wa mọ́, ó ti mọ́fò pátápátá. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ló gòkè lọ sọ́run tó rán ẹ̀mí mímọ́ wá fún wa láti lè mọ̀ mọ́ ohun tí ń ṣe ìfẹ́ tí ọ̀run o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ó gba agbára lọ́wọ́ ikú, ìsà òkú àti ìgbèkùn lóde nígbèkùn nítorí àwọn àyànfẹ́ pátápátá o. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ la gbéga gidigidi ju àwọn ọ̀run lọ fún nítorí gbogbo àwọn àyànfẹ́. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ la fún lórúkọ tó borí gbogbo orúkọ, Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Ṣebí ìwọ ní gbogbo agbára ayé àtọ̀run wà ní ìkáwọ́ rẹ̀ tí ń gbani là tí ń ṣe ní lógo lójoojúmọ́. Agbára rẹ̀ mọ́ ló lè ṣohun gbogbo. Jésù Olùgbàlà, Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù ọba ayérayé. Jésù yìí o, Jésù yìí o, ìwọ lológo dídán. Ìwọ lológo dídán. Ìwọ lológo jùlọ. Jésù o, Jésù. Jésù o, Jésù. Olórúkọ àpèrire Jésù, ọpẹ́ mi mọ̀ rẹ Jésù o, Jésù. Jésù o, Jésù. Olórúkọ àpèrire Jésù. Jésù o, Jésù o, ọpẹ́ mi mọ̀ rẹ. Jésù o, Jésù o, ìyìn mi mọ̀ rẹ. Ìwọ olórúkọ àpèdólógo Jésù o, ó ṣé o Jésù o, Jésù. Jésù o, Jésù. Olórúkọ àpèrire Jésù o. Jésù o, ìyìn mi mọ̀ rẹ. Jésù o, ọpẹ́ mi mọ̀ rẹ. Jésù o, èmi kan sára sí ọ. Jésù o, Hosanna lèmi ké sí ọ. Ìwọ olórúkọ àpèdólógo àgbáyé. Jésù o, Jésù o, Jésù. Jésù o, Jésù. Olórúkọ àpèrire Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́nù mi lójijì. Mọ̀ jòlú ayé mi ti gbogbo agbára àtùkà tó tẹ̀ máa ṣe agbára Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà, ọ̀yá ayé mi kó wọnú ògo àti ṣe lọ. Ìjẹ́ pé ẹ̀rí ọpẹ́ mi àti ìyìn ọpẹ́ mi níwájú Ọlọ́run yóò tún wá gbòòrò, yóò tún ṣáájú bó ṣe sanra lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àìlátùkà tó máa ya kọ́ọ̀nù mi ní wọnú ayé mi lẹ, kọ́ọ̀nù mi mọ̀ jù ní ayé mi lódìdí tí gbogbo agbára àtùkà tó tẹ̀ máa ní orúkọ Jésù Kristi. Ayé mi, iṣẹ́ mi, ilé ọ̀tọ̀ mi, kó wọnú ògo lọ́kọ́ bàtà, àní kó wọnú ìgbà àti ṣe lọ́kọ́ bàtà, àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀rí rere ayọ̀ mi, àní orí ọpẹ́ orí mi, kó tó wá sanra gbé sanra lọ, òun tó wá tún wá gbòòrò bó ti gbòòrò, kó tó wá lágbára bó ti lágbára ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mọ́ kọ́ọ̀nù mi lódìdí, mọ̀ jù láyé mi lódìdí, kọ́ọ̀nù mi lódìdí, mọ̀ jù láyé mi lódìdí, kọ́ọ̀nù mi lódìdí, mọ̀ jù láyé mi lódìdí, kọ́ọ̀nù mi lódìdí, mọ̀ jù láyé mi lódìdí ní orúkọ Jésù Kristi. Mo gbàdúrà, a gbàdúrà.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àkọ́nù mi lójijì. Mọ jònú ayé mi ti gbogbo agbára tí kò ṣe ròyìn, ti gbogbo agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dòwà, ìyẹn ti gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi ni. Ní gbogbo ọ̀dọ̀, ọ̀yá àìní gbogbo tí ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn ìgbéga, lẹ̀kùn ṣeré pátá, kó túbọ̀ ṣí fún mi ju ìwòye àti fújú àti ìrètí mi lọ nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi. Àìrí ní ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, ẹ̀rí rere mi àti orin ọpẹ́ àti orin ìyìn mi, ọ̀yá kó tún wá mi àgbáyé ju ìwòye àti ìfojúsùn mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára àti tó tẹ̀gbà àti àgbà Ọlọ́run àti Jésù Kristi, kóònù mi kò sí mọ́jọ lóde, ya kóònù mi kò sí mọ́jọ lóde, kóònù mi kò sí mọ́jọ láì sí mẹ́ta ní ọ̀tún lọ́tún gbogbo agbára àti ẹ̀kọ́ ẹ̀rọ àti ní orúkọ Jésù Kristi. Ya ní ọ̀tún kí tó pọ̀ dágbà bó ti pẹ̀lú, ní ọ̀tún kí tó dágbà bó ti pẹ̀lú, ní ọ̀tún kí tó pọ̀ dágbà bó ti pẹ̀lú, ní ọ̀tún kí tó dágbà bó ti pẹ̀lú, ní orúkọ Jésù. Ya gbogbo tí ṣe lẹ̀kùn ògo, lẹ̀kùn ṣe bóyá kó ṣe fún mi pátápátá, àní gbogbo tí ṣe ọ̀nà rẹ̀ àfẹ́ kó là fún mi pátápátá, àní gbogbo tí ṣe ọ̀nà gbé kó ṣí kó là fún mi pátápátá ní orúkọ ti Jésù Kristi. Ya nínú ògo tó ká kí tí mo ṣe kí tí mo gbilẹ̀, àní ọpẹ́ mi, ìyìn mi, ẹ̀rí ayọ̀ mi, ya kó tó wá gbilẹ̀, kó tó wá gbilẹ̀, kó tó wá lágbára àti wá lọ láti mọ mi gbogbo àgbáyé. Àìrípa orin ọpẹ́, àìrípa orin mi, àìrípa orúkọ Jésù, àkótó àmọ́ mi gbogbo àgbáyé àti wá lọ. Èyí dẹ́ mọ kúrò mi dédé, mọ̀jọ́ dédé, kúrò mi dédé, mọ̀jọ́ dédé, kúrò mi mọ̀jọ́ dédé, kúrò mi mọ̀jọ́ dédé, tí gbogbo apáta kúrò mi kò sí mọ̀jọ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ti bẹ́ ká kúrò mi kò sí mọ̀jọ́ dédé, kí wọ́n tún padà wá kí wọ́n jẹ́ àgbà ní orúkọ Jésù. Gbogbo lẹ̀kún orí, lẹ̀kún ògo, lẹ̀kún àṣírí, gbogbo kó ṣí kọ́là fún pátá ní orúkọ Jésù Kristi. Kí mo pọ̀ ní ọpẹ́, kí mo pọ̀ ní ìyìn, kí mo pọ̀ ní ìyìn àtògo tí rí pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kóònù mi lórí kò sí mọ́jọ pẹ̀lú gbogbo agbára tí kò ṣe ròyìn tán, pẹ̀lú gbogbo agbára èyí tí kò ṣe wò tán, pẹ̀lú gbogbo agbára tí kò lákàwé, tí kò láfijọ́, nítorí pé agbára Ọlọ́run ni kò sẹ́ni kankan tó lè sọ tó nípa rẹ̀ tán. Ya èyí dẹ̀ mọ́ kóònù mi lórí kò sí mọ́jọ lódìdí tí gbogbo agbára tí ó ju agbára lọ, èyí tí kò ṣe ròyìn tán, èyí tí kò ṣe wò tán, èyí tí kò lákàwé, tí kò láfijọ́, ní gbogbo ọ̀nà. Ọ̀yá nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi, orere kó di ìrọ̀rùn fún mi láti mọ gbéṣe lórí ara ìbáyìí láti àkókò yìí lọ. Ògo ìyìn kó sì mọ jẹ́ tọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ayé àti gbogbo títí tó pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbọ́ iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti kúrò ya kúrò mi lódìdí. Iná Ẹ̀mí Ọlọ́run àti agbára àti kúrò àti tẹ̀mí àti agbára Ọlọ́run àti Jésù ya kúrò mi lódìdí. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti kọ́ba àti Jésù Kristi ya kúrò mi lódìdí. Mọ̀ jò láìsí mẹ́sẹ̀, mọ̀ jò láìsí mẹ́sẹ̀, mọ̀ jò láìsí mẹ́sẹ̀, mọ̀ jò láìsí mẹ́sẹ̀, ní ọ̀tún kí tún jágbá bójú àgbà, kí tún padà gbàgbà jù, kí tún jágbá ní ojú, kí tún padà gbàgbà jù, ní gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ilẹ̀ ọ̀yà kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún báyìí. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n jáde fún mi ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà ọ̀yà àìkíbẹ̀rẹ̀ sí gbé orere sí orí ayé. Orere gbogbo, àìrí ayọ̀ gbogbo, ìgbẹ́ gbogbo, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ju àti wá lọ. Àìjú àti wá, àìrí orere gbogbo, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe. Àìjú àti wá, orere gbogbo kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ láti mọ̀ ṣe lọ. Àìrí gbogbo àìjú àti wá, orere gbogbo, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí já sọ̀rọ̀ àti rọ̀ fún láti mọ̀ ṣe lọ. Ní orúkọ ti Jésù Kristi. Èyí náà mọ̀ kóòlù mi dédé, àmọ̀jù dédé, kóòlù mi dédé, àmọ̀jù dédé, kóòlù mi dédé, àmọ̀jù dédé, tí gbogbo agbára àti kẹsẹ̀ àti orí tẹ̀mí wà ní ìdí ètò Ọlọ́run àti Jésù Kristi ni. Ayé mi kó tún kún fún agbára ìbòjú, kí tó padà agbára ìbòjú, padà agbára ní ọjà tí wà lọ. Ya àrí lórí ilẹ̀, àríkíbẹ̀ sí ṣeré ju àìwojú wòye àti mọ̀ṣẹ́ lọ. Àríkíbẹ̀ sí ẹ̀yà àti wòye àti mọ̀ṣẹ́ lọ. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí mo rí, kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n ìyá fún gbogbo orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ọ̀nà, ẹ̀yà àìrí pàṣẹ ìyìn ọjọ́ 2 tó parí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí. Ẹ̀yà àìrí kí wọ ọdún kan àṣírí mọ́tọ́. Àìrí orí gbogbo kó bẹ̀rẹ̀ sí jìrọ̀ láti mọ̀ sí, àìrí kó bẹ̀rẹ̀ sí mú àsùnwọ̀n ìyá fún ògo kó sì mọ̀ jẹ́ ẹ̀rí àìmí, ọ̀yà kó tó àmọ́ mi ilẹ̀ ju àti wọn lọ. Àìrí orí ọpá àti mi, ọ̀yà kó tó àmọ́ mi àgbáyé pátá bó ṣe ju àti wọn lọ. Ojú orúkọ Jésù dẹ́mọ̀ kúrò mi kó sì mọ̀ ju. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nù mi lódidi kó sì mọ jù pẹ̀lú agbára tí kò lè gbẹ tí kò lè ti ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Ọ̀yá gbogbo ọ̀nà èyí tí ó ti dí ni tí ń ṣọ̀nà rere, ọ̀nà ògo, ọ̀nà ìgbéga, ọ̀nà àṣírí gbogbo ni. Èmi ò fẹ́ mọ kí ni tó dí ọ̀nà yẹn. Ọ̀yá pátápátá kó là báyìí. Nípasẹ̀ ìyìn ọjọ́ 2 àtọjọ́ 3, àìní ìjọ́ 2 tó bẹ̀rẹ̀ oṣù àti ọjọ́ 3 tó parí, ọjọ́ 3 tó, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ya gbogbo ọ̀nà yẹn kó dí pátá. Gbogbo yòókù tó lè wà nídìí ọ̀nà dídí yẹn, ya kó gbiná dànù. Àní pátápátá ẹ̀rí ayọ̀ tó lógo jọ kó bẹ̀rẹ̀ ní ayé mi. Pátápátá àní oore ayọ̀ tó lógo jọ ya kó bẹ̀rẹ̀ sí farahàn ní ayé mi. Pátápátá ní gbogbo ọ̀nà ya àní tí tá à ń pè ní ìbùkún àti ọ̀run wà ní àní tó ẹ̀sẹ̀ pàdé fún kó bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run látòkè látòkè tó àti gbogbo agbára àtòkè àtòkè tó agbára Ọlọ́run, ọ̀yá kóòlù mi kò sí mọ́jú lóde, ọ̀yá kóòlù mi kò sí mọ́jú lóde, ọ̀yá kóòlù mi kò sí mọ́jú lóde, àní kóòlù mi yá mọ́jú lóde tí gbogbo agbára tí kò sí ròyìn tán ni, àyè tí kò sí sọ tán ni, àyè tí kò dákọ̀, àyè tí kò dàbí ní orúkọ ti Jésù Kristi, àní gbogbo ọ̀nà èyí tó dìrì tí í ṣe ọ̀nà ire, ọ̀nà ayọ̀, ọ̀nà gbígbà, ọ̀nà ìbùkún ni, àní kí ni ohun tó di kọ̀ọ̀kan mi, ọ̀yá ní orúkọ Jésù, gbogbo yẹn kó bẹ̀ sí ńlá báyìí, ní orúkọ Jésù, gbogbo yẹn kó bẹ̀ sí ńlá báyìí, àní gbogbo yẹn kó bẹ̀ sí báyìí, àní gbogbo ohun tó wà ní ìdí àdídí ọ̀nà yẹn, ní gbogbo tó wà lójú ọ̀nà àyè tó dí ọ̀nà yẹn, èmi ò fẹ́ mà, àní òun yóò wò kó yá, kó bẹ̀rẹ̀ sí gbiná dànù báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gbiná dànù báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gbiná dànù báyìí, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí gbiná ní orúkọ ti Jésù Kristi pátápátá. Àní ẹ̀rí ayọ̀ mi, àní orí ọpẹ́ àti mi yẹ kó tó gbòòsò ẹ̀jẹ̀ lọ, àní kí n wọnú ẹ̀rí tó lógo tó kẹjọ tẹ̀síwájú lọ, àní orí ọpẹ́ àti mi yẹ kó tó àmì gbogbo àgbèsè wẹ̀, orí ọpẹ́ àti mi yẹ kó tó àmì gbogbo àgbèsè wẹ̀ ní orúkọ Jésù. Ìdá ẹ̀mọ́ kó lómi lódì àmójú lódì, ìdá ẹ̀mọ́ kó lómi àmójú lódì, gbogbo agbára àti sagbọ́n àti Jésù Kristi ya àìkí tó wá jẹ́ bó ṣe agbára kí tó padà agbára bó ṣe pa ní orúkọ Jésù. Ìdá ẹ̀mọ́ ya kúnnù mi àmójú lódì, akúnnù mi lódì, àmójú lódì orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ó ń jò ní ayé mi ní àìsí mẹ́sà tí gbogbo agbára tó ga tóbi ọtọ́ lẹ́gbẹ́ tó ní dìmọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run àti ti Jésù Kristi ni. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àní ó ń jò nínú ayé mi pẹ̀lú láìsí mẹ́sà rẹ̀ ní ọ̀tún lọ́tún pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lọ́wọ́, tí kò nákàwé látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá àti ti Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ó yá, mo wọnú ògo àti ṣeré mi lọ. Ní ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, ní ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, ní ògo àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀. Gbogbo rẹ̀ pátápátá àní pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo rẹ̀ pátápátá pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí di bí fún mi. Gbogbo tó yà lè mọ jẹ́ àtakò àbìdí ọgbọ́n pátá, ilẹ̀ lànà ó gbé gbogbo wọn báyìí. Mi ò ṣe dájú, mi ò ṣe dí lọ́mọ. Nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, àní mo wọnú ògo àṣírí mi lọ, àní gbogbo rẹ̀ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ tògótògó. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó tẹ̀lé ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sàn rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga ó kún ayé mi, ó sì ń jó nígbà gbogbo lọ́jọ́ gbogbo tọ̀sán tòru, àìní àìsí mẹ́sàn rẹ̀ ju àtiwá lọ. Ní orúkọ Jésù, gbogbo agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ní ọ̀tún mo tún máa jẹ́ agbára àtiwá lọ, mo tún pọ̀ sí agbára àtiwá lọ, mo tún agbára àtiwá lọ, mo tún pọ̀ sí agbára àtiwá lọ. Nínú ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí tayọ, àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí pàṣẹ ní ògo, àní gbogbo ọ̀nà gbogbo tí ṣe rere mi pẹ̀lú ògo tó ga jù, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo tí ṣe ìrere pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo orí pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí di bí fún àpáta ìmúra kan dání ní orúkọ ti Jésù. Ní gbogbo ọ̀nà, àní nínú ògo tó ga jù, àní bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí lálùyọ, àní ògo tó mo bẹ̀rẹ̀ sí dá, mo bẹ̀rẹ̀ sí tayọ sẹ́, àní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó ayé mọ jẹ́ ìdíwọ́ àbẹ̀tàkọ̀ àbí ìdíná fún mi sẹ́, àní lójú ògo àṣírí pátá, ìdá ó bẹ̀rẹ̀ sí gbiná dànù, ilẹ̀ gbé wọn pátá, àní gbogbo parẹ́ pátá, àní mo gbé náà bẹ̀rẹ̀ sí gbiná ní orúkọ Jésù, mo bẹ̀rẹ̀ sí gbiná ní orúkọ Jésù, àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́n Ọlọ́run rẹ̀, ó sì jó dájú tagbatagbà tó ga tuntun tó rẹ̀ gbé tó rẹ̀ jù ìdí ìsàgbọ́n Ọlọ́run rẹ̀ àti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àdébísí ń pọ̀ sí ọ̀tún àgbà àti ní ẹ̀mí Ọlọ́run àti ìtẹ̀wá lọ ní gbogbo ọ̀nà, àní ní ògo tó wà, mo bẹ̀ sí ta, mo bẹ̀ sí gbìnà, mo sì tẹ̀ ilé kẹsà, àní kò tún sí ohun kóhun kan tó tún lè mọ jẹ́ ìdíwọ́ àbí dàtà fún mi, ìkéyìí tó bá fara gẹ́gẹ́ bí jẹ́ ẹ̀rọ bẹ̀ sí gbiná dà, bẹ̀ sí rúdà pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tí gbogbo agbára àti òkè wá, èyí tí í ṣe tọlọ́run àti ti Jésù Kristi ni. Nípa gbígbénu Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù, èyí dà àtàjòrò. Ẹ̀yà ohun gbogbo yòówù kó wù kó jẹ́, ènìyàn yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó bẹ̀rẹ̀ sí, tó bá wà lójú ọ̀nà báyìí, ó di kíkọlù, ó di lílọ̀ lulú, ó di jóru teruteru. Èyíkéyìí tó bá ṣèṣì wá kọlù mi, ó di fífọ́ tuntun láì ní àtúnṣe kankan. Láì àti láíláí, àní kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún mi mọ́ láti mọ ṣeré, láti mọ fọ̀nógun, láti mọ tayọ, láti mọ gbinlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Pátápátá, àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Àní látòkè láti tẹ̀mí wá ni, àní tí gbogbo agbára àtòkè àti tẹ̀mí àti tọ̀dọ̀ àti ti Jésù Kristi ni. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára tó ga tó tóbi jọ ti agbára Ọlọ́run alààyè. Àní pátápátá ní gbogbo ọ̀nà, àní tí gbogbo agbára àtòkè àti tẹ̀mí àti ti Ọlọ́run àti ti Jésù Kristi ni. Ní orúkọ Jésù Kristi. Àní mo wá tán pọ̀ sí dàgbà àti lọ, mo tún pọ̀ sí dàgbà àti mo tún dàgbà ní ọ̀tà nínú Ọlọ́run àti Jésù Kristi ni. Àní iye ní gbogbo ọ̀nà sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní èmi nínú Jésù Kristi ní Ọlọ́run ni.
Di àpáta ìdìgbòlù. Àní èmi ni Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run rẹ̀. Àní mo di iná àtàjọ nù. Èmi ni Jésù, Jésù Kristi. Àní mo di àpáta ìdìgbòlù. Àní èmi ni Jésù, Jésù Kristi. Àní mo di iná àtàjọ nù. Àti mo kọlù, àní láti bọ̀ lòlúló, láti bọ̀ jó tó tó ìyẹn pé èké tó bá kọlù báyìí, àní ó fún di fọ́ tuntun àwọn àtẹ. Àní láti àkókò lọ kò tún sí ìjọba àti agbára bí gbìmọ̀ àbí kò àti àbí ẹnikẹ́ni yòókù àtọ́jú lójú ọ̀nà báyìí, àní ó di kíkọlù báyìí, ó sì di lọ́lùló, ó jẹ́ tó tó fún mi. Àní gbogbo èyí tó bá kọlù báyìí, àní ó di fífọ́ tuntun. Ètò tó pé kíni, àní iná ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ láyé, ó kún ayé mo sì jó lòdì. Àní mo kún fún ẹ̀mí àtàgbọ́rọ̀ àti ó sì jó lòdì. Bí ò ṣe dádúró, mo ṣe jìnnà, mo ṣe jìnnà, mo ṣe takọ̀, mo ṣe nira mọ́. Àní láti mọ ṣòro, láti mọ tọ́, láti mọ gbìnà, láti mọ tayọ. Àní gbogbo ọ̀nà, àní mo jẹni tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀yàn tó ga tó lògo jùlọ. Àní gbogbo ipa agbára àtàṣe, àní orúkọ Jésù, àní mo nínú ẹ̀mí Jésù, Jésù Kristi, mo di àpáta àti mo ní àtàjọ lòdì. Àní tí ń kọlù, àní láti mọ kọlù, láti mọ jóro tero tero. Ìjẹ́gbẹ́ ìkẹtọ̀ akọlù abẹ́ ìfọ́ tuntun, ògo sì tó pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtòrí tẹ̀má tí kò ní gbẹ́, tí kò ní mọ̀, tí kò ní àkàwé tó láfijọ́. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àtàgbà ó ń jò ní ayé mi ti gbogbo agbára àtìkù àti ṣètò láti Jésù Kristi ni. Mo wá tún wá jẹ́ alágbára pápátá nínú Ọlọ́run, mo tún pọ̀ sí lágbára nínú pátá ju ojú ẹ̀sìn wa àti nínú Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù àgbà àti jìnnìjìnnì gbogbo mi, gbogbo ohunkóhun àbẹ́nikẹ́ni agbára kan tó tún sọ pé òun fẹ́ máa jẹ́ ìyọ̀nà àti ọ̀yá ọbẹ̀ sì parun nípa ìmọ̀ àti tirẹ̀, ọbẹ̀ sì ṣòfò dànù nípa ìmọ̀ àti ilé àtún àti gbogbo agbára. Nítorí pé kiri mi ò ṣe, mi ò sí ní ẹni tẹ́lẹ̀ mọ yọ, tẹ́nìkan lè mọ yọ, àbí agbára kan lè mọ yọ, àbí ohunkóhun kan lè mọ yọ, àbí nira mọ́. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí ń ṣe tèmi ò sí ní ohunkóhun tí ẹnìkan lè mọ yọ, àbí nira, àbí gbógun àbí ní yọ lẹ́nu mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè, ó sì jóná àti gbogbo àti ìgbà tó lójú wọn. Àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtúkà tó tẹ̀lé àti agbára, àní ó kó lómi, ó sì jó láìsí mẹ́sàn àti gbogbo àtúkà tó yọ títí tó dákàwé tó lójú wọn àti sí ẹgbàá Jésù Kristi tó wà tó àjẹ́ àtọ̀run tó wà ní kàwọ́ rẹ̀ ni. Ní ọ̀tún mo tún jágbájú àti wọn lọ, ní ọ̀tún mo tún pọ̀ dágbájú àti wọn lọ, ní ọ̀tún mo tún jágbájú àti wọn lọ, ní ọ̀tún mo tún pọ̀ dágbájú àti wọn lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run. Mo di ẹ̀rù àti jìnnìjìnnì tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo, mo di ẹ̀rù àti jìnnì tó ń gbẹ̀rù àti jìnnìjìnnì gbogbo pátápátá ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní èmi ò sí ní ẹ̀tẹ́ tún lè mọ́, tẹ́ tún lè mọ yẹ́rù mọ́, àbí ní àbí gbogbo àbí tí àbí jìnnà láti mọ ṣe lè mọ́. Gbogbo ìjọba àní gbogbo agbára, gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀mí kẹ́mi yòókù tó aṣọ àpẹẹrẹ ní ìyọ̀dà àti ní àgbẹ̀ gbogbo fọ́ọ̀nù mi àfún mi àfún kò ṣe báyìí. Àní ọbẹ̀ sì ní gbẹ dànù báyìí, àní ọbẹ̀ sì sófin dànù báyìí, ọbẹ̀ sì ní kó dànù, ọbẹ̀ sì ní dànù tí gbogbo agbára àti ilé àtọ̀nà pátá ní orúkọ ti Jésù Kristi. Lọ́nà jíjà àbí ní tòsí ni, àní èmi ọ̀fẹ́ má, àní gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ àti tó pè ní ìyọnu ìnira àbí tiwa àbí tẹ̀ta kò fún láti bọ́ sí rẹ̀ ni. Ọ̀yà àní ó bẹ̀rẹ̀ sí ní gbé dànù, ó bẹ̀rẹ̀ sí sómi dànù, ó bẹ̀rẹ̀ sí dànù, ó bẹ̀rẹ̀ sí ṣègbè dànù tí gbogbo agbára àti àtọ̀nà pátá ní orúkọ ti Jésù Kristi. Àní tó gbé kíni, àní èmi ní Jésù Kristi ní Ọlọ́run náà, mo jẹ́ ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ jọ ló bá tó gbòdì ní àbá àti bá gbogbo ṣe tẹ̀ wá pátá. Ètò ìrí pé kíni, àní ní Ọlọ́run ibi tí jẹ́ agbára, mo sì tún pọ̀ ní agbára sí ọtún tó àní ní ẹ̀mí àtàgbà ó kọ́ ayé mi, ó sì jóde mi tún mọ kó tí mo sì tún mọ pọ̀ sí agbára àti mo tún pọ̀ sí agbára, tún mọ pọ̀ sí agbára àti ọ̀tún ọ̀tún lójó nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tó náà pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ó ń jò nínú ayé mi tí gbogbo agbára tí kò ṣe ròyìn, tí kò ṣe owó tán, tí kò ṣe kátàn ní gbogbo ọ̀nà. Gbogbo tí ṣe ògo mi, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ṣe ògo mi, ó di dá padà fún mi pátápátá. Gbogbo tí ṣe àní ìkólọ ọjọ́ pípẹ́ orí tá a ti jí lọ nínú ayé pátápátá, ó di dá padà fún mi tẹ̀létẹ̀lé. Gbogbo àwọn ẹ̀mí yòówù kó wù kó jẹ́, àyè tó ń ṣe bí ìdíwọ́ àbí ní àtakò láti mọ rúgùn, láti mọ rígbà, láti mọ ṣeré ni, ọba iná jáde kó nínú ayé mi. Gbogbo ògo tó yẹ káwọn ránṣàjò yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, àní pátápátá gbogbo ẹ̀ ó di dídé padà fún mi pátápátá, ó sì bẹ̀rẹ̀ sí jílò fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura láì mú ìyàn kankan ní nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láì nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìtọ́ka tuntun mi tó lè gbé tó lè dùn mọ́ láti òkè láti orí tẹ̀mí mímọ́ wá ní èyí ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àsìkò àti tẹ̀mí àìtọ́ka tó lè gbé tó lè dùn mọ́ ni ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́ta àti gbogbo ọ̀nà tí gbogbo àtọ́ka tó lè ṣe agbára Ọlọ́run àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àdìbò tó pọ̀ sí ní agbára àti lọ, mo tó wá jẹ́ agbára náà àti wá lọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àìní gbogbo ọ̀nà gbogbo tí ṣògo mi, àní ó tẹ̀ mí lọ́wọ́, ó sì bẹ̀rẹ̀ sí jùlọ fún nípa agbára àtàṣọ láìmú nìkan. Àní gbogbo tí ṣògo mi, àní ó di pátá tó gbogbo àwa tó kò dàgbé tó lẹ́gbẹ́ tó dùn ní orúkọ Jésù Kristi, ó sì bẹ̀rẹ̀ sí jùlọ fún nípa agbára àtàṣọ láìmú nìkan ní orúkọ Jésù. Gbogbo tí ṣe àwọn ohun rere àti jùlọ náà tó àti kọ́lọ́ náà gbogbo pátá tẹ̀lé tẹ̀lé gbogbo òdìdẹ́ padà fún mi ní orúkọ Jésù Kristi. Àìní àyè tó ṣe ká àkóso ó sì bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Gbogbo tí ṣògo àwọn ará ìgbàjẹ́ kúrò nínú àwọn aràn mi tí wọn ò nílò tí wọ́n fi kúrò, gbogbo àti ìṣàgó mi, gbogbo àní gbogbo ó dá padà fún mi, òdì gbé òdì gbígbà padà fún pátá tẹ̀lé gbogbo láì kò síbi kankan. Àìní ó sì bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, àní pẹ̀lú àwọn èrè tó ga tó lógo jù àtàwọn ìgbéga tí kò lè gbé tí kò lójú ní orúkọ Jésù. Gbogbo tí wọ́n ń ṣe àwọn ẹ̀mí èyí ó kò wù kó jẹ́, àyè tí mo ṣe ìnira àbí ju àbí ní àbájá kò fún ni, àyè láti mọ rógùn, láti mọ ṣe, láti mọ gbàrí, láti mọ gbàrí, láti pa gbogbo kó pátá pátá, iná tó dàpọ̀dà oṣù wọn ní kó láyé mi ní ọ̀pọ̀lọpọ̀ yàrá kó láyé pátá, gbogbo tí gbé pa wọn wọnú ìgbèkùn lọ pátá ní orúkọ Jésù Kristi. Àrí nínú ayọ̀ àtàlàfíà tẹ̀mí gógó, àrí gbogbo tí ṣògo mi ọbẹ̀ sì jí lófin nínú aláìmúni àtàlà ni, àrí nínú ayọ̀ àti gbígbà ìtura àtàlàfíà àtàgbọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àrí ọbẹ̀ sì di lófin nípa àgbà àtìlẹ́yìn àmúni àkàndá ọbẹ̀ sì di lófin nínú àánú àti ìrọ̀fẹ́ náà. Àrí gẹ́gẹ́ àmọ́ bẹ̀rẹ̀ sí ní àmọ́ bẹ̀rẹ̀ sí pẹ̀lú ògo ẹ̀rí àmì wa tó wá pọ̀jà tó lọ, ìgbéga sí pẹ̀jọ́ tó lọ, àní orí ọ̀pọ̀ ìlú wa tó wá pọ̀jà tó lọ, ògo sì jọ tó láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Àní tíṣà ìgbésùn mi ní mọ̀ gbólúwa ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, èyí tí kò ṣe ròyìn tán, èyí tí kò ṣe ṣàkàwé àbí tí kò ṣe júwe. Bẹ́ẹ̀ ni iná ẹ̀mí àtàgbọ́rọ̀ yẹn ó ń jònú ayé mi ní ọ̀pọ̀lọpọ̀, tí gbogbo agbára àtùkà tó tẹ̀mí àti ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Wọ́n á tún wá jálágbára nínú ọ̀nà àti wọn, mo tún pọ̀ sí ní agbára ìjà tí wọ́n lọ. Ìkórè ayọ̀ tó kún fún ògo, ọlá, ọrọ̀, wúrà, fàdákà, oore gbogbo, gbogbo tá a pè ní ire àti agbára Ọlọ́run àti ìrànlọ́wọ́ àti ìbùkún Ọlọ́run alààyè ni. Ní ànító, àníṣẹ́kù, àní àkùnrẹ́sẹ̀, ọ̀yá ó di kíkó fún mi. Tó bẹ̀ jẹ́ pé àyè kò tiẹ̀ sí láti gbà, àyè kò sí lè sí láti gbà. Ògo èyí tí etí ò gbọ́ rí, tí ojú ò rí rí, tí etí ò rọ̀ rí, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún báyìí. Àní ògo tójú ò rí rí, tí etí ò gbọ́ rí, tẹnu ò rò rí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún báyìí. Mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Ògo tí wọn ò fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi láti máa lò ní gbogbo ọ̀nà, àní lọ́pọ̀lọpọ̀ àwọn ògo yẹn bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Ohun rere tí wọn ò fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi láti máa ṣe ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, mo bẹ̀rẹ̀ sí gbá àwọn ohun rere ṣe. Àwọn àṣeyọrí tí wọn ò fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi, àní lọ́pọ̀lọpọ̀ èmi bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣeyọrí yẹn báyìí ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, gbogbo àwọn ẹ̀mí, gbogbo àwọn agbára, gbogbo àwọn ìjọba tí wọ́n bẹ̀ yín di ọ̀rọ̀ yẹn wípé kí àwọn ọmọ ológo kó mọ̀ ṣe láyè àti fọhùn láti ṣe nínú ìran mi àti nínú ìran mi ṣe ya gbogbo wọn pátá wọn fi àyè sílẹ̀, ẹ̀mí wọn bọ́ dànù pátápátá, gbogbo wọn wọ́n wọnú ìgbèkùn láì kò síbi kankan àtàwọn àti gbogbo agbára wọn. Nígbà jẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, wọ́n sì bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú ògo àti kórè ayọ̀ mi. Ìtayé tí wọ́n náà sì gba ìyípadà rere, táyé tí wọ́n náà ń bọ́ lọ gbogbo tí ń ṣẹlẹ̀ àtúngbọ́ pátá tí gbogbo ògo sì ń jẹ́ tọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára àtùkà sí agbára Ọlọ́run alààyè ni àti ti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Àní ó jọ̀nù ayé mi tagbára tagbára tàṣítàṣí tí kò sí tí kò láfi tí kò láfi jù sẹ́. Bẹ́ẹ̀ ni àní mò ń pọ̀ ní agbára lọ, mo tún pọ̀ sí, mo tún jẹ́ agbára náà tàtúwà lọ, tàtúwà lọ. Mo ní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà àti torí tó ìmọ̀ ni àyè tí gbogbo agbára tó mọ̀ ní kàbíyèsí, àní ó kọ́ ayé mi, ó sì jó láìsí mẹ́sẹ̀ rẹ̀. Àyè tí gbogbo agbára tí kò sí ròyìn, tí kò lákàwé, tí kò láfi jẹ́ nìkan ló lè sọ nípa rẹ̀ tán ni ní orúkọ ti Jésù Kristi. Àní mo tún wá jẹ́ agbára náà tàtúwà lọ, mo tún pọ̀ sí agbára tàtúwà ní orúkọ ti Jésù Kristi. Ìkórè àyè tó ga jù, tó tóbi jù, tó lè gbé tó ní jù wọn, ìkórè àyè tó borí gbogbo ìkórè lọ, ìkórè àyè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo tí ń ṣe oore pápátá tí ò nẹ́kẹ̀ẹ́ tó lọ ti kó àdúrà fún yín, àti bùkún Ọlọ́run alààyè, ànító, àníṣẹ́kù, àníkù, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè yẹn, àní ànító, àníṣẹ́kù, àníṣẹ́kù, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè báyìí, àní mo bẹ̀rẹ̀ sí kórè báyìí ní orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, àní tó bẹ́ẹ̀ pé àyè kò sí láti gbà, àyè kò sí láti gbà, àní kórè yẹn ní ànító, àníṣẹ́kù, àníṣẹ́kù lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kó àwọn kórè yẹn báyìí, àyè kò sí láti gbà, ibi tó pọ̀ ní orúkọ Jésù Kristi. Ògo tójú ò rí rí ni, ògo tó tí ọgbọ̀n rí ni, ògo tẹ́nu ò rí, àní orúkọ Jésù, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ lílò fún báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Mo ní gbogbo tí ń ṣe ògo tí wọ́n fàyè gbà á ní kẹ́ nínú ìran mi, àní gbogbo tí ń ṣe ògo tí wọ́n fàyè gbà ní ẹnìkan mi, àní ọlọ́ba yìí láti akọ ní orúkọ tí Jésù Kristi ni, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò báyìí, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, àní gbogbo mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò, ní gbogbo mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo, gbogbo tí ń ṣe oríire tí wọ́n fàyè gbà Àwọn èèyàn fẹ́ láti lè rí lò nínú ìran mi ni. Àní gbogbo ẹ̀mí àwọn orí, mo bẹ̀rẹ̀ sí àwọn orí yẹn báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí àwọn orí yẹn ṣe báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí àwọn orí yẹn ṣe báyìí. Àní ní àmúlẹ̀ kan, àní mo bẹ̀rẹ̀ sí àwọn orí yẹn. Àní gbogbo tí ń ṣe àṣeyọrí tí mo fààyè gbẹ́ ẹnikẹ́ni nínú ọ̀ràn mi, àní láti mọ ṣe ni, àní orúkọ yẹn bẹ̀rẹ̀ sí báyìí, àní bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ ṣe àwọn orí rere báyìí. Àní bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ ṣe àwọn orí rere báyìí. Ìgbéga tí mo fààyè gbẹ́ ẹnikẹ́ni nínú ọ̀ràn mi láti mọ nínú, àní bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga báyìí ní orúkọ yẹn, mo bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga báyìí láì múni àti ìdààmú kan dé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣà àti àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àìdẹ́ mo kọ́ ayé mi ó sì ń jó da èmi náà sì mẹ́sàn rẹ̀. Àìdínú ayọ̀, àlàáfíà tẹ̀mí àti àtàgbára Ọlọ́run rẹ̀. Àní mo bẹ̀rẹ̀ sí ní àwọn ogun yẹn lò, mo bẹ̀rẹ̀ sí ṣeré rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí lálùyọ, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣeré ní orúkọ Jésù Kristi. Gbogbo tí wọ́n ṣe àwọn ẹ̀mí, gbogbo tí sàwọn agbára ìtọ́ wà nídìí wípé kí ni àní kámi ọmọ òrùngò lójú rọ̀bìnrin àìkọ́ mọ̀ ṣe rẹ̀ pápátá, àní iná tó dàpọ̀ ó ṣì wọ́n dédé, àyà ó wú wọn tí gbogbo tí gbogbo dànù, àní ó sọ wọ́n dẹnu gbẹ pátá, àní èyí pípa ọ̀pá àwọn pátá, èyí tí gbẹ kó wọnú gbẹ fún pátá ní orúkọ tí Jésù Kristi. Àní àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà náà àmọye gbà, àní gun bẹ́rẹ̀ àgbàlá ayé, àní wọ́n bẹ̀ sí jáfa nínú kórè mi, ayé tí wọ́n náà gbà yí padà rere, ayé tí wọ́n náà bọ́ nínú ogun, ayé tí wọ́n náà bọ́ nínú ìpa pátá, àní ẹ̀rí rẹ̀ tó lógo jọ, àní ọkùn ẹnu wọn, àní láti mọ inú ogun jẹ́ pé àní gbogbo àgbáyé bẹ́ẹ̀ sì mí tìtì, àní fún oore yẹn orí ògo sí Ọlọ́run Bàbá, àní nípasẹ̀ ìkórè ayọ̀ mi lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Mi ò sí tẹnu mo ṣe jọ, àní kò tún sí àgbà ìjọba tẹ́mi kankan, àní tó tọ́ láti mọ jẹ́ ìnira àbíjọ àbíjọ fún mi, àní láti mọ kórè ayọ̀ mọ́ ògo sì jẹ́ tọ́lọ́ pátá ní èmi àtàkùn tó kọ́ ayé mi tó sì jọra ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó di gbogbo ògo àti ìyìn, ìwọ tó di gbogbo agbára níkàáwọ́, ìwọ tí kì í pín ògo àti ìyìn rẹ fún ẹnikẹ́ni àbí fún ère gbígbẹ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmúra agbára ọ̀tun. Bí mo ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé mi nípa oore ọ̀fẹ́ àtànú rẹ̀, dì mí ní àmúra agbára ọ̀tun pátápátá, ní gbogbo dì mí ní àmúra agbára ọ̀tun pátápátá ní gbogbo ọ̀nà. Ọlọ́run, ó yá, ayé mi kó tó àmọ́ polongo títóbi rẹ bó ti polongo tóbi rẹ lọ, nínú ògo tó ga tí ò lẹ́gbẹ́ tó lòdì wọn, nínú àwọn àṣírí tó ga tí ò lẹ́gbẹ́ tó lòdì wọn, nínú oríire tó ga tí ò lẹ́gbẹ́, ayé mi kó tó àmọ́ polongo tóbi rẹ bó ti polongo lọ. Gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàríkè, gbogbo tí ń ṣe ìjọba àbí ni, gbogbo tí ń ṣe àwọn búburú ni, èyí yòówù kó wù kó jẹ́, àní lọ́nà jíjẹ́ àbí nítòsí ni, àní tí wọ́n bá ti gbúrò àbí ohunkóhun kan tí ń ṣe tèmi báyìí, èrè àṣà wọgbó, èrè àṣà wọ ìgbẹ́, èrè àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà pàdé, àkúmọ̀ bẹ̀ sí sá wọgbó lọ, àkúmọ̀ bẹ̀ sí sá, àkúmọ̀ bẹ̀ sí sá dọ̀, àkúmọ̀ bẹ̀ sí sá dànù, àkúmọ̀ bẹ̀ sí sá parun ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ó yá, àníkájí akíyọlẹ́nu, akínira, akígbókútà, akídídànù, akítakò, akíjú láti ṣeré, akíròbí sí pátápátá, àní láì àti láì àti gbogbo agbára tó fi jọ Ọlọ́run, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi yá, ká jẹ́ ẹni tí wọ́n mọ̀ kí kú oríire, yẹn pé ní gbogbo wákàtí àní kí jẹ́ ẹni tí wọ́n mọ̀ kí kú oríire, tí wọ́n bá yọ ayọ̀ oríire, ayọ̀ gbéga ọ̀tun lójoojúmọ́, ayọ̀ àṣeyọrí tuntun lójoojúmọ́, ayọ̀ ìbùkún lójoojúmọ́. Ìjẹ́ pé kí ni ní gbogbo ìgbà ṣáájú kémi gan kí n tó ròyìn oore tí wọ́n ṣe ní ayé mi, gbogbo ayé wọ́n ti gbàlù, wọ́n ti gbàjó láti mọ̀ bá mi yin orúkọ ológo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ̀nba tí kì í pé tí kì í fi rẹ̀ fi gbé tó di gbogbo ògo àti ẹ̀yẹ ní ọ̀tún bàbá, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára, àṣẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé kájú gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ọ̀yà fi dì mí ní àmúrẹ́ pátá, lápapọ̀ fi dì mí ní àmúrẹ́ pátá, ní gbogbo rẹ̀ fi dì mí ní àmúrẹ́ pátá, àní pátápátá ya fi dì mí ní àmúrẹ́ pátá ní orúkọ Jésù Kristi tí wọ́n sáré ẹ̀ṣẹ̀. Bàbá, àìrí ògo tó kẹ́ akébẹ̀rẹ̀ sí ní fọ́, àìrí ògo tó akébẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìrí orí gbé akọ́bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ pátá ní gbogbo ọ̀nà, àìní láti gbogbo akọ́bẹ̀rẹ̀ sí ní àti ẹ̀bẹ̀ ṣọ́nà ṣọ́nà àìní orúkọ Jésù ní ògo tó akébẹ̀rẹ̀ sí fọ́, àìrí ògo kébẹ̀rẹ̀ sí gbilẹ̀. Bàbá, ọgbọ́n ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi tí wọ́n sáré ẹ̀ṣẹ̀, ọ̀yá, àìrí àti èmi ni o àti gbogbo ṣe tèmi láì àti láì ní orúkọ Jésù Kristi. Nígbà tí gbogbo ti Sátánì àtẹ̀lẹ́kẹ́ ìjọba òkun àti gbomi kókó àti gbúrò wa, èrè àsáwọ̀gbẹ́, èrè àsáwọ̀gbó, èrè àsásọ ẹ̀mí náà àsásọ ẹ̀yà kó bẹ̀ sí ṣàwọ̀gbó lọ, àkó bẹ̀ sí sádànù, àkó bẹ̀ sí sádànù, ẹ̀yà kó bẹ̀ sí sádànù ní orúkọ Jésù Kristi, àkó bẹ̀ sí sádànù ní orúkọ Jésù, àìní orúkọ Jésù Kristi àti èmi àti gbogbo ṣe tẹ́pátá ti gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àìní nínú pátápátá aláì àti láláì, àníkájí àkìyọ́lẹ̀nu, àkìròbísí, àkìdítẹ̀mà, àkìgbókùtì, àkìnira, àkìtakò fún rebi láti mọ ṣe rere, àní àkìdílọ́wọ́ àti dí orúkọ tí Jésù Kristi, àní láì àti láì àti gbogbo ṣe ní orúkọ ṣe kájẹ tí wọ́n mọ̀ kíkú oríire nígbà gbogbo nígbà gbogbo láti mọ̀ ẹ́sà rẹ̀, àti kájẹ tí wọ́n mọ̀ yọ̀ fúnfún rere.
Àní fún àwọn ìgbéga tuntun, àwọn àṣeyọrí tuntun, àwọn àlùyọ tuntun, àní àwọn ohun rere gbogbo mèremère tuntun lógo jùlọ. Àní láti mọ tí ògo yìí sì mọ̀ jẹ́ pé àní ṣáájú kébé gan kí n tó ròyìn títí àtàgbọ́ra rẹ gbogbo àgbáyé, àní wọ́n ti gbàlú, wọ́n ti gbàjọ, àní láti mọ hó ìhó ayọ̀ láti mọ bá mi yin orúkọ lógo ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, dìmí náà múlẹ̀ pátá ní òtún pátá, ẹ̀yà dìmí náà múlẹ̀ pátá ní orúkọ pátá, ẹ̀yà dìmí náà pátá ní orúkọ Jésù. Orin ọpẹ́ mi, àní orin ìyìn mi àti ẹ̀rí ayọ̀ mi níwájú rẹ̀, àní kó tún wá pọ̀ sí, kó tún wá sẹ́yìn àti ní orúkọ Jésù Kristi láti mọ mú kó ògo kó sì mọ̀ jẹ́ nípasẹ̀ mi. Ìjẹ́ pé nípasẹ̀ ẹ̀rí mi, ọpẹ́ mi ti mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn àni wọ́n tó àná wọnú mọ́mọ́ wọnú ògo àṣírí wọn lọ, àní wọ́n mọ̀ bọ́ọ̀lù gbó tí ṣe àti ìgbèkùn wọn pátá, ògo kó sì mọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀. Olúwa òṣìṣẹ́ bàbá tó pé tirẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan péré lágbà o. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ Ọlọ́run Abraham, Isaac àti Jacob, ìwọ tó dáhùn gbogbo tó sì kíyèsí tó wò dáadáa tó ní pé gbogbo ẹ̀ dáradára ni, yẹn pé kò sí àdára nínú rẹ̀. Sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àti agbára sínú kíni o, sínú ayé mi pátápátá ní gbogbo ọ̀nà. Nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó parí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ayé mi kó wọnú ògo tí kò ṣe é ròyìn. Ayé mi kó wọnú àṣeyọrí tí kò ṣe é ròyìn tán. Ayé mi kó wọnú ìgbéga tí kò ṣe é ròyìn tán. Èyí tó jẹ́ pé kí ni àníṣe lẹ́yìn ọjọ́ 3 yìí, ọpẹ́ àti ìyìn mi yóò wá tún bẹ̀rẹ̀ sí mi àgbáyé ju ohun tí èèyàn lè ròyìn lọ. Ọpẹ́ àti mi yóò bẹ̀rẹ̀ sí mi àgbáyé ju ohun tí ènìyàn lè ṣe kí ni tí èèyàn lè ròyìn lọ. Fún ìwọ Ọlọ́run alààyè tó ní gbogbo ògo àti ìyìn, àní ilẹ̀kùn oore gbogbo tá àní kó ṣí fún pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún. Ìwọ tó ní gbogbo ògo àti gbogbo agbára tí kì í pé ògo rẹ tí kì í fi rẹ fún gbogbo ènìyàn. Àní ìwọ tó dára tó dá gbogbo pátá ní ọ̀run àti láyé, tó bá tó dára tó wò dáadáa fínífíní, tó sọ pé àní kíyèsí gbogbo ẹ̀ dáradára ní gbogbo ẹ̀. Ìwọ Ọlọ́run Abraham, Isaac àti Jacob, ìwọ Ọlọ́run Israẹli rẹ, ìwọ ní májẹ̀mú àwọn tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo àwọn tuntun ṣùgbọ́n láfọ̀rọ̀ kan, ìwọ tí ojú ọ̀rọ̀ tó ti gbogbo rẹ, Bàbá, ní orúkọ Jésù, súre sínú ayé mi tó bá rò pé èrò àlàáfíà ni mo sì kì í ṣe fún mi. Bàbá, súre sínú ayé, sínú agbára sínú ayé mi. Mo ní súre sínú ayé, sínú agbára sínú ayé mi pátápátá ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé mi kó wọnú ògo pátá, ọ̀yà ayé mi kó wọnú ìṣòro pátá, àní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù, àní kí wọnú ògo àti ìṣeré pátá gbogbo, àní ìṣerere àti ìṣelógo àti ìgbéga èyí tí kò ṣe ròyìn, àyí tí kò ṣe ròyìn ni, àyí tí ìròyìn ọ̀tẹ́ mọ́ pé ní àní kò ṣe ìròyìn ọ̀tẹ́ àfojúbà èyí yóò tó ṣẹlẹ̀ sí olóòtú tẹ́gbẹ́ sọ àníṣe oyè oyè èyí àní alágbẹ̀rẹ̀ fíwà tó sọ pé sọ àní àwọn tí wọ́n á ròyìn fún ìròyìn wọn padì. Bàbá, àyẹ̀ bẹ̀ sí kọ́ bẹ̀ sí dé báyé báyìí, ẹ̀yà kí wọnú ògo lọ́kọ́ta, kí wọnú ìṣe pátá, àní gbogbo rẹ̀ kókó ṣe àkóso pátá ní orúkọ Jésù Kristi. Ayé mi ṣẹ́ mi sọ̀rọ̀ àti wọ́n àkóbẹ̀ sí fọ̀ nínú ògo tó ga tó ẹgbẹ́ tó ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí mi, orí ọpẹ́ mi, òyìn mi sí wọn lọ́wọ́ àlàyé, ọ̀yà kó tó wá mi rẹ̀ ju bó ṣe mi rẹ̀ lọ, kó tó wá san bó ṣe rẹ̀, kó tó wá gbèrè bó ṣe lọ nípasẹ̀ ìyìn ọjọ́ 2 tó pàṣẹ ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ sọ. Bàbá, àní súré sọ̀rọ̀ sọ̀rọ̀ agbára sọ ayé mi, ayé mi kò wọnú ògo pátá, kó wọnú ìṣe pátá ní gbogbo ọ̀nà. Ọ̀yà kí n bẹ̀ kí n bẹ̀ sí lógo, kí n bẹ̀ ṣe rere pátá ní gbogbo ọ̀nà ṣe, àní ní gbogbo ọ̀nà, àní òṣèré, ìṣelógo, ìgbéga, ìtọ́jú òrí tètè ọ̀gbẹ́ tẹ̀lé òrí ní àìkọ́bẹ̀ sí tètè pátá nípa àgbàdà ṣe rẹ̀, àìkọ́bẹ̀ sí tètè nípa àgbàdà ṣe rẹ̀ tó bẹ̀ débi pé àníṣe gbogbo àgbáyé, àní wọ́n sì mọ̀ bá mi, wọ́n bá mi yorùkọ ògo yóò sì mọ̀ jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá nítorí pé ìṣe bẹ́ẹ̀, ògo ní forúkọ, ìyìn ní forúkọ mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbàdúrà yìí ẹ̀kan péré náà lágbòun náà. Ẹ̀yin wo lẹ sọ wípé kí ni ògo kò ní jẹ́ tọ́lọ́run lórí ọ̀rọ̀ ayé mi, wípé èmi ò ní sí lára àwọn tí ọmọ ní ẹ̀rí láti mọ yìnyín Ọlọ́run lógo lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí? Tẹ́ sọ pé asán àti òfo ní gbogbo ìyìn mi níwájú Ọlọ́run yóò já sí ọjọ́ 2 tó parí àti ọjọ́ 3 bẹ̀rẹ̀ oṣù. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé láti àkókò yìí lọ, ẹ di òkú, ẹ gbẹ dànù tí gbogbo tí gbogbo, ẹ di ogbó bí ẹ̀wù, kòkòrò kọ́bẹ̀ sí jẹ irun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ àṣẹ ní èyí kì í ṣàbà. Ẹni yòówù kó wù kẹ́ ẹ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà àti gbogbo agbára yòówù kó wù kẹ́ ẹ ní. Tẹ́ ẹ sọ wípé kí ni ìyẹn ọjọ́ 2 ìtọ́ parí oṣù, ọjọ́ 3 ìtọ́ bẹ̀rẹ̀ oṣù yóò lọ lásán lọ ayé mi. Èmi ò ní ní èrè kankan, àìní ìdàgbàsókè kò ní jẹ́ tèmi. Èmi ò ní ní ìdásímọ́jú pé àìní tẹ̀síwájú kò ní dé bá mi nínú ìgbéga, nínú oore gbogbo. Èyí tó pé gbogbo ògo tẹ́tọ́ ọ̀run àyè gbogbo ìjà yìí sọ pé kò sí tọ́jọ́ èmi ò ní sí àwọn tó mọ ìyẹn Ọlọ́run, tó mọ gbórúkọ àti tó mọ sọ nípa ìtóbi Ọlọ́run nípasẹ̀ ìyẹn ọjọ́ 2 pàtàkì ọjọ́ 3 bẹ̀rẹ̀ látàkùn ẹgbẹ́ dànù àti gbogbo agbára àti ìdàtọ̀ àní ẹ̀sọ́fẹ̀ dànù, àní ẹrú dànù, mo ní ẹgbẹ́ dànù, àní ẹ̀sọ́fẹ̀ dànù, ẹrú dànù, ẹ̀sọ́fẹ̀ dànù, ẹgbẹ́ dànù orúkọ Jésù Kristi. Ẹ̀dí òkùnkùn láyé ẹgbó ẹ̀dí ogbó pátá àìkókò ó sì jọ pátá nígbà tí gbogbo ògo jẹ́ tó Ọlọ́run rẹ̀. Ètò pé kí ẹni ẹ̀yin kọ́ rẹ̀ ní ògo, ẹ̀yin kọ́ rẹ̀ ní Ọlọ́run kan ló ní ògo àti mo ní mo pàṣẹ mo sọ ya ẹ̀yẹ gbé dànù, ẹrú dànù, ẹ̀sọ́fẹ̀ dànù orúkọ Jésù, ẹ̀dí ogbó bí ẹ̀wò ẹ̀yà kòkó sì jẹnu nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́nà láyé sí láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lọba tó ń gba gbogbo ògo lóòrèdóòrè. Ó ti gba gbogbo ògo nínú ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Ó ti gba gbogbo ògo nínú ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa, síwájú àti síwájú mọ́ gba ògo lọ. Síwájú àti síwájú mọ́ jẹ́rìí agbára rẹ lọ. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ náà àtúbọ̀ sọ̀rọ̀ ibo ṣe kalẹ̀. Ìwà láyé wọ́n tún mọ̀ fi hàn bó ṣe fi hàn. Ẹnì kọ̀ọ̀kan wa, ó yá ká túbọ̀ mọ rí ìyanu àti agbára ju bá ṣe lérò, ju bá ṣe fojú sọ̀nà lọ. Ìyẹn àtàwátàwà níbí ni o, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Ògo kó sì mọ̀ jẹ́ tẹ ẹ̀rí ayọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ó ju tí àwọn èèyàn fojú sí, tí wọ́n fi ń bínú, tí wọ́n fi ń kanra. Ó yá, kẹ́rì ayọ̀ kó wá tayọ jù bẹ́ẹ̀ lọ. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run kìkì agbára, kìkì ọlá. Ìwọ ọba tí kì í pè ògo tí kì í fi rẹ̀ pé ìwọ ni Ọlọ́run tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, àní ó gba gbogbo títí àní tá tó fi wọ ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ó gba gbogbo ògo. Ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ó tún gba gbogbo ògo. Ìwọ Ọlọ́run alágbára tó ní ògo, tó ní tó ń gba gbogbo, tó sì gba gbogbo. Ó yá, síwájú ọ̀sán, yá mọ́ gba ògo lọ. Ó yá, mọ́ jẹ́rìí agbára rẹ sùn. Ó yá, mọ́ gba ògo lọ. Ó yá, mọ́ jẹ́rìí agbára rẹ. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ní ìṣọ̀kan, ẹ mọ́ sọ, ẹ mọ́ sọ, ẹ túbọ̀ sọ agbára kalẹ̀ bẹ́ẹ̀ sọ, ẹ túbọ̀ sọ àṣẹ kalẹ̀ bẹ́ẹ̀ sọ, ẹ túbọ̀ sọ, ẹ túbọ̀ ìfàlẹ́ yẹn bẹ́ẹ̀ sọ, ọwọ́ agbára ẹ túbọ̀ nà bẹ́ẹ̀ sí náà, àyíká mọ́ gba gbogbo bẹ́ẹ̀ sí mọ́, ẹ mọ́ jẹ́rìí agbára bẹ́ẹ̀ sí, ẹ túbọ̀ fi tó bẹ́ẹ̀ sí, ẹ túbọ̀ rìn náà ìrìnàjò bẹ́ẹ̀ sí lọ ní orúkọ Jésù. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní nínú orin àti ọpẹ́, àní nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ yẹn, nínú àwọn àdó òróró ni bàbá, àní ẹ túbọ̀ jẹ́rìí agbára bẹ́ẹ̀ sí, agbára túbọ̀ ìfàlẹ́ bẹ́ẹ̀ sí, ẹ túbọ̀ fi tó bẹ́ẹ̀ sí, ẹ jẹ́ kí ìyìn ògo kó tó bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ sí yẹn, àní gbàgbọ́ ní ọ̀tún ju ẹ̀tún lọ, àní ju bẹ́ẹ̀ ti fi ayé kan nínú àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù ni, àwọn èèyàn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ sí, ẹ̀yà túbọ̀ tẹ̀síwájú tí wọ́n ẹ̀yà túbọ̀ fi agbára yẹn hàn, ẹ̀yà túbọ̀ fi ìjọba agbára àtàṣe, ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí, ìdí ẹ̀mọ̀ ẹ̀ tó àmọ́ mú jọ bẹ́ẹ̀ ṣe mú jọ lọ, ẹ̀ tó àmọ́ kọ́ wa, ẹ̀ tó àmọ́ tọ́, ẹ̀ tó mọ̀ dára bẹ́ẹ̀ ṣe, àánú gbogbo pátá ìjọba lọ, ayé nìkan akótó àmọ́ fọ̀ ní ògùn bó ṣe wọ, àyíkọ́ ká tó mọ̀ ọ̀rọ̀ wa gbà tó yà nígbà ṣe ìyẹn àtàwọn táwà níbí àti gbogbo àwọn tí wọ́n gbà tí wọ́n wà, ògo kó sì mọ̀ jẹ́ tí mo jẹ́ ẹ ṣe máa jọ pé ètí rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó gba ìjọba ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, tó sì ń tẹ̀síwájú mọ́ gba ìjọba ohun gbogbo. Ètò pé ayé rẹ, ayé mi, ayé ẹnì kọ̀ọ̀kan wa, ó ti wọnú ògo lọ pátápátá, kò tún sí ìdádúró kankan. Gbogbo àwọn tí wọ́n máa ń pè ní ìyọnu àbí ní àbíjì wà bẹ́ẹ̀ ta pátá wo. A ó pàdé lẹ́sẹ̀ Jésù, ibi tí a kò ní yára wa, a ó ríra wa, ayọ̀ mọ́ra wa. Jésù yóò jẹ́ alága wa. Eru fún eru, ìrèpẹ̀ fún èpẹ̀, a fẹ́ ọ, Jésù fẹ́ ọ jù wá lọ. Lórin tó kù, ìtábẹ̀rẹ̀ sí kọ fún ọmọ láti sin lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, gbogbo iyì, gbogbo ọlá ni mo dá padà sọ̀rọ̀ ayé rẹ̀. Gba ọpẹ́ àti èmi, atóbijù gba ọpẹ́ àti èmi, olóore-ọ̀fẹ́ gba ọpẹ́ àti èmi, aláàánú gba àti èmi, aláṣepé ayọ̀ oore gbogbo, ìwọ tó ní ògo àti tó ń gbénú yìí ṣògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé tí wọ́n tún ṣe nínú ayé mi, fún gbogbo àwọn oore ògo tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Olúwa ọmọ ìṣe o, alágbèrè oṣù tó pé ayé mi ò tó gbọdọ̀ mú ìkúra àti òṣì mọ́. Ẹ̀rí tó kù mí kù báyìí, àní ìgbéga ló kù mí kù, àṣẹ ló kù tó mi kù, àní gbogbo rà, àní ohun tó kù mí kù ni pé káwọn yẹn kí wọ́n bẹ̀ sí bá mi, kí wọ́n bẹ̀ sí kí mi kú oore nígbà gbogbo fáwọn ìgbéga tó fáwọn aṣọ tuntun gbogbo. Ògo ní forúkọ yẹn wípé gbogbo àwọn tí wọ́n ń pè àwọn ní alágbára àti tí wọ́n kì í ságbára, tí wọ́n pẹ́ lọ́wọ́, tí wọ́n kì í sọ́nà, tí wọ́n ń fẹ́ mọ, tí wọ́n ń lo àṣẹ tí kò tàbí àgbẹ̀ àwọn àyájọ́ àbí ohun gbólóhùn ọ̀rẹ́ yẹmi ni pọ́pátá gbogbo ti jẹ́ tá à ń ṣèṣì dágbére fún gbogbo tá à ń kọ́ àní ìlú àkọlé wọn wípé kí ni àti tá à ń tẹ aṣọ fún àbí tá à ń tẹ̀wé fún wípé kí ni àáfẹ́ ọ̀sùnmọ̀ Jésù fẹ́ ojú wa. Olúwa ọmọ ṣó ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ ga òṣìṣẹ́ ọba àwọn ọba tó pé láì àti láíláí èmi ọmọ pọ̀ sí ní ògo ní ìbùkún nígbà èmi ó sì mọ́ta lójoojúmọ́ ni ìdàrú àbí ọkàn kò sì fún mọ́ òṣìṣẹ́ àwọn onímọ̀ ẹ̀yẹ̀wọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Àdúrà mi ti gbà, ògo ní fọlọ́run lókè o. Àdúrà rẹ ti gbà, ògo ní fọlọ́run lókè o. Àdúrà wa ti gbà, ògo ní fọlọ́run lókè o. Ọlọ́run tẹ́wọ́ gba ẹ̀yìn rẹ, Ọlọ́run tẹ́wọ́ gba ẹ̀yìn mi nínú àwọn ọjọ́ márùn-ún yìí. Àdúrà wa ti gbà, ògo ní fọlọ́run lókè o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn nítorí pé kéde àdúrà mi ti gbà, àdúrà rẹ ti gbà. Ọlọ́run ti tẹ́wọ́ gba ẹ̀yìn rẹ, ó tẹ́wọ́ gba ẹ̀yìn mi, ó tẹ́wọ́ gba ẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wa èyí tí a mú wá fún nínú àwọn ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó parí oṣù, tí ń ṣe ọjọ́ 5. Olúwa ti dá wa láre, ó ti ṣe wá lógo, kò tún sẹ́ni kankan tó tún lè dá wa lẹ́bi mọ́ nítorí pé kíni òun nìkan ṣoṣo lẹni tó ní gbólóhùn ìkẹyìn. Tọ́lọ́run bá ti sọ̀rọ̀, kò sẹ́ni kankan tó tún náà tó tún sọ lórí mọ́. So àdúrà rẹ ti gbà, àdúrà mi ti gbà, èmi àti ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo tó dáa tó lógo jùlọ, ìtí kò lẹ́gbẹ̀ẹ́ tí òun lóde wọn babalá akọni kí wọ́n tó kó tó fẹ́ dìde ogun mìíràn, ìṣèdágbére. A ó pàdé lẹ́sẹ̀ Jésù, a fẹ́ ọ, Jésù fẹ́ ọ jù wá lọ, lókùtà bẹ̀ sí ní ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sì ń tẹ̀síwájú pẹ̀lú wa gẹ́gẹ́ bí ìṣe wa nínú àdúrà ojúmọ́. Mo ń gbàgbé àdúrà ojúmọ́ yìí, òun ni wípé kéde gbogbo rere tá a jí lọ́dún ayé mi mo gbà padà ní kùtùkùtù ọ̀nà ìwọ yóò gbọ́ ohùn mi. So jẹ́ ká tún tó tẹ̀síwájú láti mọ̀ wà níwájú lọ nígbàgbọ́ náà lóore, láti mọ̀ gbọ́ ohun tó fẹ́ nípa tiwa, láti mọ̀ yìn àti láti mọ̀ kó, láti mọ̀ gbóhùn wa sókè sí lójoojúmọ́, nítorí pé kíni ilẹ̀ kì í mọ́ kí baba kọ́ mọ̀ gbóhùn ọmọ rẹ̀. So ojoojúmọ́ la gbọ́dọ̀ mọ̀ wà níwájú láti mọ̀ képe, láti mọ̀ sọ ẹ̀dùn ọkàn wa fún, àti láti mọ̀ kí ni ohun tí ń fẹ́ nípa tiwa àti ohun tó ń retí látọ̀dọ̀ wa, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé àti ibi tí ẹnì kọ̀ọ̀kan wa kù sí, ká sì mọ̀ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun. Ìyẹn ní kọ́kọ́, ká tún mọ̀ béèrè fún ọ̀tun agbára, èyí gangan ló ṣe pàtàkì. Ká tún mọ̀ lè kí ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kí agbára àtijọba kankan má ṣe ṣí láti lè dẹ́nìkan nínú wa dúró mọ́, láti mọ̀ ṣe rere, láti mọ̀ rògòlò. Èyí tí Ọlọ́run ti fi títóbi agbára rẹ̀, ó sì fìdí èyí múlẹ̀. Ìjẹ́ pé àti ẹ̀yin àti èmi kò sí ẹnì kankan nínú wa èyí tí ohun kan yóò ṣì láti lè mú wa kùnà kó nínú ìfẹ́ Ọlọ́run. Òmíràn tó dàbí rẹ̀, ìjọba ọ̀run ó ti dé tán. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Túnbọ̀ túnbọ̀ múra sí i láti lè mọ rìn ní pípé níwájú Ọlọ́run, láti lè mọ gbé ìgbé ayé mímọ́ níwájú Ọlọ́run. Kí túbọ̀ múra sí i láti mọ rìn pípé níwájú, láti mọ gbé ìgbé ayé mímọ́ níwájú Ọlọ́run. Ó nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ká túbọ̀ mọ wádìí ayé wa láì sinmi àti láṣàrẹ̀ ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan wa bá kù sí kó bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe, nítorí wípé kí ni àkókò náà ṣe kí ni o ti dé tán. Àkókò náà ṣe kí ni o ti dé tán. Ayọ̀ ńlá ni ó sì jẹ́ fọlọ́ pé gbogbo wa àti kí ni o àdélé. Ayọ̀ ńlá ni ó jẹ́ fún Jésù pé ó padà dé sínú ayé, ó sì bá gbàgbọ́ láyé nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ mi. Èyí àánú, oore ọ̀fẹ́, agbára tó kó tá nínú tí yóò fi wá sí ìmúṣẹ, Ọlọ́run yọ̀ọ̀da fún ẹnì kọ̀ọ̀kan wa, Jésù yọ̀ọ̀da fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Ọlọ́run tó ní ìyìn, tó ní ògo, tó lànà fún àwọn ọmọọṣẹ́ ní òkun pupa, ó lànà fún ẹnì kọ̀ọ̀kan wa nípasẹ̀ ìyìn ọjọ́ 3, ọjọ́ 2 tó parí, ọjọ́ 3 tó parí tó bẹ̀rẹ̀ oṣù yìí. Ayé wo tó mọ dàdúrà bí ìdíwọ́ kankan mọ́, kò tún sí ìdènà kankan fún wa láti mọ̀ ṣe, láti mọ rógòlò ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Pátápátá àní àwọnú ògo wa lọ, àwọnú ìṣera lọ, àwọnú gbogbo ìdáláre wa lọ, gbogbo agbára àtijọba àti gbèmọ̀ yóò kó tó bá tún wá gbìgbẹ̀, tó bá tún dìde láti mọ lépa wa fún ibi, fún búburú ni ìparun òjijì bí òkúta wúwo èyí tá a jù sínú òkun tó sì rí tí ò lè gòkè mọ́. Bẹ́ẹ̀ ni yóò dé bá ayé wọn, yóò jẹ́ títí, yóò jẹ́ ìpín wọn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́ hàn. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́.
Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Mósè àtàwọn Mósè ṣe kọrin orin ọpẹ́ sí Ọlọ́run nígbà tí wọ́n bọ́ lógun Fáráò tí wọ́n là kó bá jẹun, ẹbí àti ẹnìkọ̀ọ̀kan wa níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan wa lè wà nígun mẹ́rin àgbẹ̀lẹ̀ ayé, a bẹ̀rẹ̀ sí ní àwọn ògo àti ìṣeré wa lọ. Orin ọpẹ́, orin ìyìn, orin ògo pẹ̀lú àwọn ètò ológo tó ga jùlọ, ó jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa báyìí. Èyí tí ọmọ kún ẹnìkọ̀ọ̀kan wa láti inú ọkàn wa wá láti mọ kọ́ sí Ọlọ́run alààyè tí gbogbo ayé sì mọ mi títí àìnípa ìwárìrì wípé kí ni orin ọpẹ́ yìí àní ó milẹ̀, ó sì ń kárí gbogbo àgbáyé pátá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mọ́ àti àwa tá wà níbí àti gbogbo àti wọn gbọ́ tí wọ́n wà apánupọ̀, aṣọ wípé ṣe ẹgbà ọpẹ́ àti ìyìn, aṣọ wípé ṣe ẹgbà ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀yìn láwọn gbẹ̀yìnga fún dídára yín àti tóbi inú ayé wa, fún àwọn èèyàn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, èyí tẹ́ yìí ṣàṣepẹ́ inú ayé wa, tẹ́ sì dá wa láre, èyí tẹ́ sì mú káyọ̀ akọ wọnú ògo pátá, èyí tí ó tẹ́lẹ̀ kọ́kọ́ sì mọ ìgbìlẹ̀ láwọn gbòòrò nínú ògo àti inú ìṣeré tẹ́lẹ̀ rẹ yóò kọ́ àdúmọ̀ pọ̀ ṣe. Ẹ ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga lógo jùlọ ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ ìdààmú àti kúrò mọ́. Àìní gbogbo ọ̀nà, gbogbo ẹni tó tún dìde ogun àbí ìyọnu fáyé kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní parun lójijì, wọ́n bẹ̀rẹ̀ sí dògbó bí ẹ̀wò, wọ́n bẹ̀rẹ̀ sí mọ ìjà wọn ní àmúyó bí ọtí wọn ni wọ́n sì jẹra wọn ní àjẹrò pátá. Àìní gbogbo wọn àtàgbà tí wọn kọ́ta, wọ́n rún dànù tó wọ́n rún dànù tó wọ́n rún dànù láìsí àánú kankan. Bẹ́ẹ̀ ni àánú, oore ọ̀fẹ́ àtúntò àti ìrànlọ́wọ́ Ọlọ́run láti òkè wá àti ti Jésù Kristi àti tẹ̀mí mímọ́ láti má lè sọ̀jọ̀bọ̀ rọ̀nà àdìpọ̀ pátá ẹnì kọ̀ọ̀kan wá rí tiẹ̀ gbà báyìí. Ìrànlọ́wọ́ àti òkè wá láti lè jàjà ìdíje ìjọba ọ̀run, láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, láti mú kí padà bọ̀ Jésù Kristi kó padà bá gbàgbọ́ láyé nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, èyí tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tọ́nà gbogbo jẹ́ tọ́nà lọ. Ìjẹ́ pé ní ọ̀run àjọjùmọ̀ pàdé, èyí tí alá Jésù jẹ́lága wa, èyí tó ògo sì mọ jẹ́ tọ́lọ́run ẹ̀yọ, ògo Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ fún wa, àánú rẹ̀ àrí gbà báyìí, ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje, ògo méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo falókè ọ̀run.